Ìgbàanì o. Ẹ̀yin nìkan mo fi ọpẹ́ àti ìyìn mi fún o. Ọlọ́run o tó dá àwọn o, gbogbo òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ àti ìyìn mi fún. Ta ni wọ́n tún gbé ga o? Kò mọ̀ sí lẹ́yìn rẹ̀ Bàbá lókè. Ta ni wọ́n tún máa fi ògo àti ìyìn mi fún lẹ́yìn rẹ̀ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ àti ìyìn mi fún. Ọlọ́run o tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin lèmi júbà tí mò ń gbéga o. Fún àánú tí mo rí gbà lójoojúmọ́ nígbà gbogbo. Fún ìrànlọ́wọ́ àtìlẹ́yìn tó dájú tí mo rí gbà o. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin nìkan lèmi fọpẹ́ àti ìyìn mi fún. Ọlọ́run o, alágbára gíga jùlọ o. Ìwọ lẹni tó dá ọ̀run àtayé. Ìwọ nìkan lèmi fọpẹ́ àti ìyìn mi fún. Ọlọ́run o, atóbi jùlọ o. Ìwọ tó gbà mí lọ́wọ́ ìdè ìtàkùn òkùnkùn gbogbo. Ìwọ nìkan lèmi yóò mọ̀ yìn títí láéláé. Àní kò tún sẹ́lòmíràn mọ́ tèmi yóò mọ̀ yìn lógo. Kò tún sẹ́lòmíràn mọ́ tèmi yóò mọ̀ gbéga lẹ́yìn rẹ̀ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé o. Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì. Ẹ̀yin nìkan lèmi yóò mọ̀ yìn títí láéláé. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ọlọ́run ẹ tóbi o, ẹ tóbi o, ẹ tóbi. Ìbẹ̀rẹ̀ ohun gbogbo o, ẹ tóbi o, ẹ tóbi. Òpin ohun gbogbo o, ẹ tóbi o, ẹ tóbi. Ìwọ tó ti wà káyé kó tó wà o, ẹ tóbi o, ẹ tóbi. Ìwọ tó tún bẹ dìsìnyí pẹ̀lú gbogbo agbára rẹ tí ò yí padà. Ẹ tóbi o, ẹ tóbi.
Ìwọ tó tún máa ń bẹ o nígbà táyé kò ní sí mọ́ o, tágbára rẹ kò ní dínkù tí yóò tún mọ́ wà títí láéláé. Ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Kò mà sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o. Ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi yìn ọ́ lógo mọ́ o. Ẹ tóbi. Kò sẹ́ni tó lè bá ọ dọ́gba rárá o. Ẹ tóbi. Kò sẹ́ni tó lè jọ rárá o. Ẹ tóbi. Ìwọ ló ní gbogbo ògo pátápátá o. Ẹ tóbi. Ìwọ lálágbára jùlọ tó ga jùlọ o. Ẹ tóbi, Olúwa. Bàbá, bàbá o, bàbá àgbà arúgbó ọjọ́ o. Bàbá, bàbá o, bàbá àgbà ẹlẹ́rù nìyìn o. Bàbá, bàbá o, bàbá àgbà àkìkì tán. Bàbá, bàbá o, bàbá àgbà, bàbá àyìnyín tán o. Kò má sẹ́lòmíràn tó tó láti mọ yín lógo àfiwọ́ nìkan o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá, bàbá àgbà arúgbó ọjọ́. Bàbá, bàbá o, bàbá àgbà àdàgbà mọ́dògbò o. Bàbá, bàbá o, bàbá àgbà àtìnílẹ́yìn òtítọ́ tí kì í já ní kulẹ̀ rárá. Bàbá, bàbá o, bàbá àgbà ọba tí fi ní mọ̀nà ire ayọ̀ ògo nígbà gbogbo. Bàbá, bàbá o, bàbá àgbà Ọlọ́run tí kì í dójú tì ní rárá rárá. Kò má sẹ́lòmíràn tó tó láti mọ̀ yìn láti máa gbéga àfiwọ́ nìkan o. Bàbá, bàbá o, bàbá àgbà ògo ni fún ọ. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun púpọ̀. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣe gidi gan. Èmi gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Èmi yìn ọ́ lógo bàbá, torí pé ẹ ṣé. Olúwa mi ṣeun o, bàbá mi ṣeun gidi gan. Olúwa mi ṣeun o, bàbá mi ṣe lọ́pọ̀lọpọ̀. Olúwa mi ṣeun o, bàbá mi ṣe ní gbogbo ọ̀nà. Èmi gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Èmi gbé ọ ga bàbá, torí pé ẹ ṣé. Jésù ti Násárẹ́tì, ògo ìyìn ọlá ni fún ọ. Jésù ti Násárẹ́tì, ọpẹ́ ìyìn mọ̀ mi mọ̀ rẹ o. Jésù ti Násárẹ́tì, Èmi gbé ọ ga, mo yìn ọ́ lógo. Ìwọ lọba tó ràn mí lọ́wọ́, tó gbé mi ga, tí kò já mi kulẹ̀ rárá o. Jésù ti Násárẹ́tì mi. Jésù ti Násárẹ́tì. Ògo ìyìn ní forúkọ rẹ o. Jésù ti Násárẹ́tì. Ìbà rẹ ni mo ṣe. Jésù ti Násárẹ́tì. Ògo ọpẹ́ ìyìn ni mo mú wá fún ọ. Jésù ti Násárẹ́tì. Mo mọ̀ọ́rẹ́ ni mo ṣe ń dúpẹ́. Ìwọ ló ràn mí lọ́wọ́ tó ń jẹ́ agbára fún mi lójoojúmọ́ o. Jésù ti Násárẹ́tì, ògo ọpẹ́ mi mọ̀ rè o. Jésù ti Násárẹ́tì. Mo mọ̀ọ́rẹ́ ni mo ṣe yìn ọ́ lógo. Jésù ti Násárẹ́tì. Mo mọ rírì rẹ nínú ayé mi ni mo ṣe mọ́pẹ́ wá. Jésù ti Násárẹ́tì. Orúkọ rẹ ló gbé mi, tó gbé mi, tó sàn mí sí rere. Lójoojúmọ́ ni mo ṣe dúpẹ́ oore. Jésù ti Násárẹ́tì. Orúkọ rẹ ló mú mi pọ̀ ní ògo tuntun lójoojúmọ́ ni mo ṣe júbà rẹ tí mo ṣe ń gbórúkọ rẹ ga o. Jésù ti Násárẹ́tì, ìwọ ló ràn mí lọ́wọ́ tó ń jẹ́ agbára fún mi lójoojúmọ́ o. Ni mo ń ṣẹ́jọ́ tí mo ń ṣe yọ̀ láti fi dúpẹ́ oore. Èmi náà rè Olúwa bàbá àgbà o. Èmi náà rè Ọlọ́run alátìlẹ́yìn òtítọ́. Èmi náà rè Ọlọ́run àwọn ọmọ ogun tó jà fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Èmi náà rè Olúwa, èmi dúpẹ́ oore àtọdúnmọ́dún. Èmi dúpẹ́ oore àtoṣùmọṣù. Èmi dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà mọ̀ rè Ọlọ́run mi o. Dúpẹ́ oore bàbá nínú ayé rẹ o. Òun ló mú ọ sùn, ló mú ọ jí láyọ̀. Òun ló mú gbogbo ìrìnàjò rẹ kó já sí rere. Òhó, àánú oore ọ̀fẹ́ ní gbogbo tó ń jẹ ló bá ọ lára mu. Èmi náà mọ̀ rè Ọlọ́run o, mo mọ̀re bí mo ṣe mọ́pẹ́ wá o. Èmi náà mọ̀ rè Olúwa, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo lèmi yóò máa yìn ọ́ lógo. Èmi náà mọ̀ rè ọba ayérayé o, àkìkì tán ni ọ́, kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa yìn ọ́ lógo. Èmi náà mọ̀ rè Olúwa, gbogbo ìjọba òkùnkùn Sátánì, ọ̀pọ̀ yóò máa jẹ́ tiwọn nígbà gbogbo, nítorí pé ìyìn rẹ lẹ́nu mi lójoojúmọ́ yóò máa pọ̀ sí ni. Èmi náà mọ̀ rè Ọlọ́run ayérayé o. Èmi náà mọ̀ rè bàbá àgbà òye. Èmi dúpẹ́ oore Àtọdúnmọ́dún. Èmi ń dúpẹ́ oore àtòṣùmọ́ṣù. Èmi ń dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà mọ̀ rè Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo oore ìgbà gbogbo, oore ojoojúmọ́, oore ìṣẹ́jú ìṣẹ́jú, oore second, oore ọ̀sẹ̀, oore oṣooṣù, oore gbogbo ẹ̀ bẹ́ẹ̀ tí pé wákàtí èyí tí wọ́n ṣe nínú ayé mi nípa orúkọ Jésù Kristi ni ìjẹ́ pé ohun gbogbo já sí ìrọ̀rùn fún mi, ohun gbogbo já sọpẹ́ fún mi, ohun gbogbo já sáyọ̀ fún mi. Bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti mi. Atóbi jù, mo yìn ọ́ lógo, gba ọpẹ́ àti mi. Olóore ọ̀fẹ́ jọ, mo yìn ọ́ lógo, gba ọpẹ́ àti mi fún gbogbo oore àtọdúnmọ́dún àti fún gbogbo oore àtosùmọ́sù, fún gbogbo oore àní àtọ̀sẹ̀mọ́sẹ̀, fún gbogbo oore àtọjọ́mọ́jọ́ àti fún gbogbo oore wákàtí inú wákàtí, fún gbogbo oore ìṣẹ́jú ìṣẹ́jú, fún gbogbo oore second second àti fún gbogbo oore ibi gbogbo káàkiri gbogbo ọ̀nà gbogbo ẹ̀bí àwọ̀ wòlíì ní orúkọ tí mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti mi wípé ní orúkọ Jésù Kristi àní òmú mi rí àánú, oore ọ̀fẹ́ àti ojú rere. Ayé mi ní tẹ̀síwájú rere tó ga jùlọ, ayé mi ń gbilẹ̀ nígbà gbogbo fún rere, ayé mi fọ̀ nínú ògo ojoojúmọ́, àní bẹ́ẹ̀ ni ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn mò ń bá pàdé nígbà gbogbo, àní gbogbo ìrìn àjò mi, àní ní orúkọ Jésù Kristi ìwọ ń jẹ́rìí wà láàyè rẹ, mo fa agbára rẹ hàn, àní ní ìwọ ní jáde mi ní sísùn ní jíjù mi, ìwọ ní sísùn àti ní jíjì mi, àní ìwọ ń jẹ́rìí wà láàyè rẹ ní orúkọ ti Jésù Kristi. Fún orúkọ Jésù Kristi èyí tó ń pè mí, tó ń gbè mí, tó ń sàn mí fún rere nígbà gbogbo, tó mú ayé mi mọ̀ fọ̀ togotogo, tó mú ayé mi mọ̀ fọ̀ nínú rere, tó mú ayé mi dùn nígbà gbogbo, tó mú ayọ̀ kún ayé mi lójoojúmọ́. Ọlọ́run ayé bàbá, mo sọ wípé o ṣe, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa fún ọ̀tún agbára tí ẹ̀mọ́ tí wọ́n ti sọ̀kẹ́. Bàbá, gba gbogbo ògo. Olúwa gba ọpẹ́ títí lè bí ọmọ yìnyín tí mo gbogbo tí mo fògo forúkọ rẹ o ṣe àìmọye olórí ọ̀fẹ́ jọ mẹ́ta kan, gba ọpẹ́. Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 9, ẹsẹ̀ 33 dé ẹsẹ̀ 30 rẹ̀. Matthew orí 9, ẹsẹ̀ 27 dé 30. Nígbà tí Jésù sì jáde níbẹ̀, àwọn ọkùnrin afọ́jú méjì tọ̀ ọ́ lẹ́yìn, wọ́n kígbe sókè wípé, "Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún wa." Nígbà tí ó sì wọ ilé, àwọn afọ́jú náà tọ̀ ọ́ wá. Jésù bi wọ́n pé, "Ẹ̀yin gbàgbọ́ pé mo lè ṣe èyí?" Wọ́n wí fún un pé, "Ìwọ lè ṣe, Olúwa." Nígbà náà ni ó fi ọwọ́ bá wọn ní ojú, ó wí pé, "Kí ó rí fún yín gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín." Ojú wọn sì là. Jésù sì kìlọ̀ fún wọn gidigidi wípé, "Kíyèsí kí ẹ má ṣe jẹ́ kí ẹnìkan kí ó mọ̀." Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: orúkọ Jésù ni mo pè, gbogbo àìmọ́ ayé mi sì di mímọ́, ogun ayé mi ṣe. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni ẹni tí ó bọ̀ òwúrẹ̀ sọ̀rọ̀ tó wá sínú ayé, tó sì pa gbogbo iṣẹ́ ìṣòro, tó fìrà rẹ̀ ṣe rúbọ àtìtù fún ìgbàlà aráyé, èyí tí Ọlọ́run sì gbéga gidigidi, tọ́lọ́run sì ti pàṣẹ wípé èyí ni àyànfẹ́ mi, mímọ́ gbọ́ tirẹ̀, èyí tó sì fún lórúkọ tó borí gbogbo orúkọ, èyí tí gbogbo kú sí wọ̀ ní orúkọ rẹ̀. Orúkọ Jésù yìí òun ni mo pè, orúkọ Jésù yìí òun ni mo ń pè nígbà gbogbo ọjọ́ gbogbo. Ogun ayé mi ó ṣe kí ni ọṣẹ, gbogbo tí ń ṣe àìmọ̀ nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ mi, ó ṣe kí ni gbogbo èdè mímọ́. Èyí tó pé orúkọ Jésù Kristi òun ni orúkọ èyí tí a gbéga gidigidi. Orúkọ Jésù Kristi òun ni orúkọ èyí tí a tó borí gbogbo orúkọ. Orúkọ Jésù òun ni gbogbo kún àìní ń gbọ́ àì tí wọ́n sì ń wólẹ̀ pátápátá. Ìtọ́ túmọ̀ sí wípé ní orúkọ ti Jésù Kristi yìí, àrí kò sí ọ̀rọ̀ wípé àìmọ́ kan. Ibikíbi tí orúkọ Jésù Kristi bá ti ń farahàn, gbogbo tí ń ṣe ohun àìmọ́, gbogbo tí ń ṣe ohun òkùnkùn pátápátá, ó ṣe kí ni o, ó ń pòórá níbẹ̀. Èyí tó bá kọ̀ láti pòórá, ó ṣe kí ni o, ó di gbígbẹ dànù gbogbogbò. Èyí tó bá kọ̀ láti di gbígbẹ dànù gbogbogbò, ó ń kú tí ó ń jóná tẹ́rútẹ́rú láì kù sí ibì kankan. Nítorí pé kí ni, orúkọ yìí ni orúkọ tó borí gbogbo orúkọ. Orúkọ yìí kò sí ẹnikẹ́ni tí yóò gbọ́ tí ìyanu ò ní ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni kò sì sí ẹ̀mí kẹ́mí kan tí yóò gbọ́ tó sọ pé kí ni òun ò ní gbọ́, òun ò ní gba ìtẹríba kọ́nà. Kò sí, kò sí. So orúkọ yìí ni mo pè, gbogbo tí ṣe àìmọ̀ ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú iṣẹ́ ìjọ mi, nínú ayé mi, ní gbogbo ẹ̀ ṣe kí ni ó di mímọ́. Nínú ayẹyẹ inú àwọn ọmọ ní gbogbo ṣe mi, gbogbo ẹsẹ, gbogbo tí ṣe àmọ́ ti kí ni ó di mímọ́. Gbogbo tí wọ́n sogun ayé mi, gbogbo tí sogun nínú iṣẹ́ mi, gbogbo tí sogun nínú iṣẹ́ ìránṣẹ́, gbogbo tí sogun nínú ojú ọjọ́ mi, àgbogbo tí sogun nínú ayẹyẹ àwọn ọmọ yẹn pátá, gbogbo ó di kí ni ó di ṣiṣẹ́ pátápátá. Nítorí pé orúkọ Jésù Kristi òun ló lágbára jùlọ.
Ìwọ náà kọ́, orúkọ wo ló ń gbà ọ́ là? Orúkọ wo ló sọ gbogbo tí ń ṣe àmọ́ ayé rẹ̀ di mímọ́? Orúkọ wo ló ń ra ọ padà kó bó ti ṣe ti wàhálà? Gbọ́, tó ayé pé orúkọ mi lọ bá lò, má jẹ́ kí n tàn ọ́ fún ọ, má jẹ́ kí n tàn ọ́ jẹ. Àwọn tí wọ́n mú ọmọ orúkọ yẹn àbí àwọn tí wọ́n sọ pé kọ́ ọmọ lórúkọ yẹn, àwọn lè mọ́ sòótọ́ ọ̀rọ̀ fún ọ kí wọ́n mọ̀ tọ́ jẹ nítorí táwọn gbà. Wọ́n mi, èmi tèmi, tó bá fún mi má gbà, ṣùgbọ́n ilé tí yín sọ pé ilé tí torí pé ó fẹ́ fún mi nìkan kí wá sí kíni kí n mọ parọ́ fún ọ. Orúkọ yòówù kóhù tó bá yàtọ̀ sí orúkọ Jésù Kristi tó bá ń ké pè, gbọ́ mi, òun tira ẹ bọnú ẹ̀wọ̀n ni, òun tira bọnú ègún ni, òun tira bọnú èpè ni, òun tira bọnú májẹ̀mú èyí tí ó fìyà jọ dọjọ́ kú ni, kì í ṣe ti pè. Ìdí ni wípé kí ni, lẹ́yìn orúkọ Jésù Kristi èyí tí ń gbani, tí ń lani, tí ń yọ nínú ewu gbogbo, kò tún sórúkọ mìíràn kankan èyí tó ti kí ni tó tún lè gbani, tó tún lè lani, tó tún lè yọ nínú ewu gbogbo. Gbogbo àwọn orúkọ yòówù kó wù tó ṣe kí ni tó bá tún rí pé kí ni ó ń gbani lani nínú gbogbo ni, mọ kíyèsí wọn, orí ẹ̀dẹ́ ni wọ́n ṣe, wọ́n bẹ̀rẹ̀, wọ́n fi wọ́n mú ọnú, wọ́n mú inú rẹ̀ dùn. Ó rí pé tó bá débi kan wọ́n sọ wípé ó ní èèwọ̀ o. Wọn ò ní sọ fún ọ pé ó ní èèwọ̀ ní bẹ̀rẹ̀, kò séwu, kò séwu ni wọ́n mọ̀ wí. Ṣùgbọ́n bàtà bá dé kan wọ́n sọ pé kí ni ó ní èèwọ̀ o. Wọ́n sọ fún ibi nígbà tí máa ń sọ èèwọ̀ náà, kó sọ ó burú o, ọ̀gbọ́dọ̀ mọ̀ sí kí ni, ọ̀gbọ́dọ̀ mọ̀ pa èèwọ̀ rẹ̀ mọ́. Nítorí pé kí ni wọ́n ṣe orúkọ àti ọ̀dọ̀ Ọlọ́run wa, orúkọ inú ayé ni èṣù ló wà ní kí ni o nídìí rẹ̀ láti fi ba ayé ènìyàn jẹ́. Nítorí pé kí ni wọ́n jẹ́ ohun òkùnkùn. Èyí tó fi jẹ́ pé kí ni lẹ́yìn ọ Jésù Kristi orúkọ yìí kò sórúkọ kan mọ́. Gbọ́, àwọn afọ́jú méjì èyí tí wọ́n lọ, tí wọ́n sáré tọ̀ Jésù lọ, wọ́n ké pe orúkọ, wọ́n ké pe Jésù Kristi wípé kó gbà wọ́n. Jésù ò ṣe bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́, ó tẹ̀síwájú. Àwọn èyí tó ń bá wọ ibi tọ́wọ̀ lọ wípé kí ni Jésù Kristi àfi kó gbà wọ́n. Gbọ́ ìbéèrè Jésù Kristi, ìjẹ́ ìgbàgbọ́ wípé mo lè ṣe èyí? Gbọ́ ìdáhùn wọn. Wọn ní àwọn gbàgbọ́ pé ó lè ṣe kí ni o, ó lè ṣe. Kí ni Jésù sọ fún wọn? Ó ní kí ìgbàgbọ́ wọn kó ṣe kí ni o, kó mú wọn lára dá, kó rí fún wọn gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn. Ìtò túmọ̀ sí wípé kí ni, bí orúkọ Jésù ṣe lágbára tó, borúkọ Jésù ṣe kẹ̀kẹ́ tó, borúkọ Jésù ṣe jẹ́ orúkọ tá a gbéga gidigidi tó, borúkọ Jésù ṣe jẹ́ orúkọ tí gbogbo kún wọlé nípasẹ̀ rẹ̀ tó, borúkọ Jésù ṣe ṣiṣẹ́ ìyanu sí àmì tó, gbọ́, tó bá gbàgbọ́ nínú rẹ̀, tó bá gba orúkọ yìí gbọ́, tó gba Jésù Kristi gbọ́, tó gbọ́ Ọlọ́run gbọ́, kò sí bó ṣe fẹ́ képe. Kọ́ra kan kọ́ gbàwé bíríbírí bíi kíni, má gbàtọ́ lóṣù, gbàtọ́ lọ́dún, ọgbọ̀n ọdún, 100 ọdún, ò lè rí ìyanu kankan o. Láì gbàgbọ́ nínú rẹ̀, láì jẹ́ pé ọba gbàgbọ́ nínú rẹ̀, kò sí bó ṣe fẹ́ pé ò lè ṣe kíni o, ò lè rí ìyanu. Ọ bóyá olórí orí ọ̀fẹ́ kan tọ́lọ̀ gangan bá fẹ́ fi títóbi àti agbára wà láàyè rẹ̀ hàn. Sọ̀rọ̀ pé Saul ọba kò gbàgbọ́ lójú kan mọ́ gbógun ti àwọn tí wọ́n ti ń kéde Kristi, ìrere ní orúkọ Jésù Kristi, àwọn àpọ́sítélì gbà ní. Ṣùgbọ́n ìjọ tí Jésù fara hàn tó béèrè pé kí ló fẹ́ tó sọ̀rọ̀ ṣe, àtìgbà yẹn ló ti gbàgbọ́, àtìgbà yẹn ló náà ṣe kí ni o, ó ti dẹ́kun àti mọ́ gbógun ti. Tó bá ti gbàgbọ́, kò sí sí ìyanu tó lè rí, kò sí bó ṣe fẹ́ porúkọ Jésù ò lè rí ìyanu. Ìwọ tó bá sọ pé wàá gba Kristi tó bá sọ pé ọgbà orúkọ gba Kristi gbọ́, tó sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tó sì gbọ́ orúkọ yẹn gbọ́, ẹ jẹ́ pé kí ni gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ, o ní láti gbàgbọ́. Tó bá gba gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ gbọ́, ó túmọ̀ pé o ní láti máa rìn lójú ọ̀nà ọ̀rọ̀ tó là, ọ̀nà tó là sílẹ̀. O ní láti máa ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ohun tó sọ. O ní láti máa kọ́ ìṣe rẹ̀ ní ṣíṣe nínú gbogbo ohun tó bá ṣe. Ìyẹn nìkan kọ́. O ní láti jẹ́ ẹni tó ń ṣàṣàrò nínú òfin àti àṣà àti ìlànà tọlọ́run, nítorí pé nígbà tóun gangan wá, ohun tó fi lélẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ni wípé kí ni ká mọ ṣohun gbogbo gẹ́gẹ́ bí òfin ṣe wí. Òfin tọ́lọ́ ńlá lẹ́nu kò gbé òfin tuntun kankan kalẹ̀. Òfin tọ́lọ́ ti gbé kalẹ̀ láti ilẹ̀ wa, òun náà ló ṣe kí ni o, ló tún tẹ̀ mọ́ wa létí. Ìkan tó kàn sí ni wípé kí ni ó fi rọ̀ wá lọ́rùn dípò pé òfin mẹ́wàá ó jẹ́ kó di mọ̀ fún wa pé kí ni o, gbogbo òfin mẹ́wàá wá yẹn, ọ̀nà méjì ló pín sí. Nǹkan méjì tó bá ti lè pa nǹkan méjì yẹn mọ́, ó ti kó gbogbo òfin já. Ètò túmọ̀ sí pé kò sí òfin tuntun lẹ́yìn èyí tí Ọlọ́run ti là yẹ. So o ní láti jẹ́ ẹni tó ń pa òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run mọ́. Tó bá ti lè ṣe léyìí, ó gbọ́ mi, pẹ̀lú gbàgbọ́ tó ní yẹn, pé orúkọ Jésù Kristi, ó rí i pé kí ni gbogbo tí ń ṣe àìmọ́ nínú ayé rẹ̀ á di kí ni o, á di mímọ́. Gbogbo ohun tí ń ṣe ẹ bẹ́ẹ̀ tí ń pè ẹ ogun, ègún, èpè nínú ayé rẹ̀, gbogbo ó ṣe kí ni o, á di ohun tí yóò ṣe pátápátá. Kì í ṣe pé yóò ṣẹ́kù síbi kan, yóò ṣẹ́ wọlẹ̀ pátápátá. Nítorí pé kí ni Kò sí orúkọ, kò sí ohun náà, kò sí ogun náà, kò sí agbára náà, kò sí ẹni náà, kò sí ìjọba náà àní tí ó gbọ́dọ̀ gborúkọ Jésù Kristi tí a sọ pé òun ọmọ lagídí. Ibo ní tí ń bọ̀ tí ò lókun lọ́rùn àjọna tèyín tèyín ni a ti fìdí rẹ̀ múlẹ̀. Àṣẹ ni, kò sẹ́ni tó lè yẹ pàtó bí orúkọ Jésù kí gbogbo kọ́ ọmọ ṣe kí ni o, kọ́ ọmọ wọlé. Táwa ní òun tó sọ pé òun ò ní kíni, òun ò ní gbà, àbí ó sọ pé òun ò di etí rẹ̀, òun ò ní gbọ́, bàbá làárọ̀ ni. Orúkọ Jésù ọ̀fẹ́ ọkọ̀ á wọnú etí rẹ̀. Tábà yẹ pé kí ni ó pọn dandan pé kó wọnú etí rẹ̀. Ta ló ní etí? Ta ló da etí? Ta ní mú kí etí ọmọ gbọ́ràn? Ta ní sì ń di etí kí etí ọmọ gbọ́ràn? Orúkọ Jésù Kristi náà ni. Àbẹ́ ò tí gbọ́ ni àwọn tí wọ́n lè sọ̀rọ̀, ta ló sọ bẹ́ẹ̀ dẹni tí sọ̀rọ̀? Jésù Kristi, orúkọ Jésù náà ni. Ẹni tí ó gbọ́ràn, orúkọ Jésù ló là létí tó dẹni tí ń gbọ́ràn. Ẹni tí ò ríran, orúkọ Jésù. Ta ló sọ pé òun wá di etí rẹ̀ pé òun ò gbórúkọ Jésù, kó wọn bá ṣe kíni, kó wọn bá ṣe tú ọ, kó wọn bá ṣe fi ọ, kó wọn bá ṣe kó òun ayé rẹ̀, ó tanra rẹ̀ ní fílẹ̀. Nígbà tí iná bá bọ́ọ̀lù, tí wọn náà bá fi gbàgbọ́ tó múnádóko tó fi ké orúkọ Jésù Kristi yẹn, wọ́n ìwọ kọ́ lọ́jà mọ́ iná tó iná ajónirun yọ bọ́ọ̀lù. Nígbà tí iná ajónirun bá bọ́ọ̀lù, àtọwọ́ tó fi di etí àti ibi tó fi di etí, gbogbo tó fi di etí wọn, ó rí i pé gbogbo wọn wọ́n jìnnà tẹ̀lé tẹ̀lé. Ọ̀rọ̀ wa jọ̀rọ̀ wípé kí ni àfa jóná, ẹ̀ ń bèrè irùngbọ̀n, kí ló ràn án lọ́wọ́ láti tètè jó tẹ̀bí irùngbọ̀n àfa náà ni. So gbàgbọ́ nínú rẹ̀, gbẹ́kẹ̀lé, kò sì képe, gbogbo tí ń ṣe àmọ́ ayé rẹ̀ yóò ṣe kí ni o, yóò di mímọ́. Gbọ́, gbàgbọ́, gbẹ́kẹ̀lé, kò sì képe, ó rí i pé orúkọ yìí yóò mú gbogbo ti sogun ayé rẹ̀ kó di pẹ̀tẹ́lẹ̀. Ègún, èpè, májẹ̀mú ìran tó bá pa òfin àti àṣẹ tó sì gbàgbọ́ nínú orúkọ, tó sì gbàgbọ́ nínú Ọlọ́run, ó ké pe orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ègún àti èpè ìran kò ní ní padà lórí ayé rẹ̀. Ogun tó jà àwọ̀ ọ̀ràn ṣáájú, ó rí i pé kí ni lórí ayé rẹ̀ yóò bá tiẹ̀ lọ fẹ́rẹ́rẹ́ ni, yóò kọjá nígbà bí tó wà, yóò lọ gba ọ̀nà tó jìnnà rere síbi tó wà, nítorí pé tí wọ́n pé gbogbo ibi tó wà wà báyìí, wàhálà ni, ikú ni, ìparun ni, èfo ni. So kò ní fẹ́ dènà ọbẹ̀ rárá rárá tó, nítorí pé kí ni orúkọ Jésù Kristi ò ń ṣiṣẹ́. So gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gba Kristi lÓlúwa àti gbà rẹ̀, gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, kò sì gbàgbọ́ ní orúkọ rẹ̀. Orí pé kí ni bọ́ bá ṣe ṣe léyìí, kò sígbà tó ké pe Jésù Kristi, kò sígbà tó pe orúkọ Jésù Kristi tó ní rí ìyanu, kò sígbà tó ké pe orúkọ Jésù Kristi tí ìṣẹ̀lẹ̀ ìyanu kò ní ṣẹlẹ̀ ní ayé rẹ̀. Òun ṣàìsàn, pe orúkọ Jésù Kristi, ó rí pé kí ni gbogbo tí ń ṣàìsàn yẹn yóò kúrò ní ayé rẹ̀. Òun nígbà tí máa wá orúkọ wọn, orúkọ tó náà dákọ̀ ní wípé kí ni ìwà àìsàn tó ń bẹ nínú ayé mi, orúkọ yòówù kó wù kó jẹ mọ́ padà sí ní orúkọ Jésù, gẹ́gẹ́ bá ṣe bílẹ̀ pé kí gbogbo kan mọ́ rẹ̀ ya jáde kúrò ní ayé mi, yóò kúrò ní ayé rẹ̀, torí pé kí ni àṣẹ ni. Gbogbo tó lè máa jẹ́ ìlàkọjá àbí ìdojúkọ tó lè máa ní òòrí àti ẹ̀mọ́ wádìí pé orúkọ wo ló ń jẹ́ àti bí àti kí gbogbo kún ọmọ wọlé ní orúkọ rẹ̀ lórí. So nígbà tó ti mọ orúkọ rẹ̀ yẹn, tó bá náà fẹ́ mọ orúkọ rẹ̀, ibi tí ó ti gbé lágbára jọ lọ nìyẹn. Mọ́ wádìí àti mọ orúkọ rẹ̀. Ohun tí wọ́n dá ti ní pé orúkọ Jésù Kristi pẹ̀lú gbàgbọ́ tó múnádóko àti bó ṣe gbàgbọ́ tó dó nínú tó rí nínú ìfẹ́ Ọlọ́run alààyè pé ìwọ ogun tó ń ja ayé mi o, èmi ò fẹ́ mọ orúkọ tó ń jẹ́, wọ́n sá ti mọ orúkọ ara rẹ̀, ṣùgbọ́n èmi padà sí fún tó bá ti pé ní orúkọ Jésù kí gbogbo kan wẹ̀. Fún ìdí èyí, ní orúkọ Jésù Kristi, jáde kó nu ayé mi, gbiná dànù ọ ibi tó bá fẹ́ lọ lọ, ṣùgbọ́n àìsè nínú ayé mi kò sáyè fún ọ. Ó rí gbogbo yẹn ó ṣe kí ni yọ jáde, nítorí pé àṣẹ ni orúkọ Jésù Kristi àti fìdí múlẹ̀ kí gbogbo kọ́ máa ṣe kí ni o, kọ́ máa wọlé. Orúkọ tó ń gbanilà, orúkọ tó ń woni sàn, orúkọ tó ń gbéni ga. Bó sì gbàgbọ́ tó sì gba Kristi ló wa tó gbàlà yẹn, tó sì ń ké pè yẹn, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé àti ẹ̀yin àti èmi, ibikíbi tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wà lè wà, orúkọ yìí yóò mọ lápá inú ayé wa. Gbogbo tí ń ṣe àìmọ́ inú ayé wa, ó bẹ̀rẹ̀ sí di mímọ́ báyìí. Gbogbo tí ń ṣogun náà kọ́, ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wọlé àìlọ́wọ́. Gbogbo tí ń ṣe ègún, èpè, májẹ̀mú, ogun ẹ̀jẹ̀, gbogbo pátá ayé ẹnì kọ̀ọ̀kan wa ọbọ̀, iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ọbọ̀, ìpàdé ọ̀tún ó dé bá ayé ẹnì kọ̀ọ̀kan, ó dé bá iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Èrè tó lógo jùlọ ó sì bẹ̀rẹ̀ ní ẹnì kọ̀ọ̀kan wa, ẹnì kọ̀ọ̀kan wa látàkókò lọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni àjẹni tó ń tinú ògo bọ́nú ògo, inú la bọ́nú inú èrè bọ́tún èrè láì àti láíláí, gbogbo ó sì mọ bá wa yọ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún orúkọ Jésù Kristi, èyí tó gba ayé mi là, èyí tó mú gbogbo tí àmọ́ ayé mi di mímọ́, tó sì mú kí gbogbo ogun ayé mi kó ṣẹ́ bí mo ṣe ń pè lóòrèlóòrè. Ògo ni fún orúkọ rẹ, àjùlọ gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ là ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí mẹ́ta kan, gba ọpẹ́ àti ẹ̀mí èyí fún orúkọ Jésù Kristi, èyí tẹ̀mí pè nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tó sì gba ayé mi à, èyí tí mo ń pè nígbà gbogbo tó sọ gbogbo tí ṣe àìmọ̀ ayé mi tó sọ di mímọ́ nígbà gbogbo, èyí tí mo ń pè nígbà gbogbo, èyí tó mú kí gbogbo ogun ayé mi kó ṣẹ́wọ̀ rẹ̀ pàpàtà. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ, ògo ni fún orúkọ rẹ. Mẹ́ta kan, gba ọpẹ́. Olúwa gba ìmí, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìmí. Ọlọ́run ayé, mọ̀mọ́ sọ wípé ṣe fún orúkọ Jésù Kristi, èyí tí mo pé àyè tó ń dá, tó ń dá mi, tó ń gbó, tó ń gbè mí, tó sì ń sàn mí fún rere láti mọ ṣe gbójú ṣogun ayé mi, láti mọ ṣe gbójú ṣe àìrí àmọ́ ayé mi di mímọ́ pátá. O ṣe o, àwọn Olúwa, àwọn Olúwa, Ọlọ́run àwọn Ọlọ́run, gba ọpẹ́. Olúwa gba ìmí, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìmí. Ògo, ògo àti ọlá ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, ẹ̀mí àwọn wòlíì, wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé wọ́n gbé orúkọ yìí ga gidigidi, ó sì borí gbogbo orúkọ, lórúkọ Jésù ní gbogbo kan wọlé, wípé mò ń pe orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe ìdààmú àtogun ayé mi, ó ń gba ìtẹríba, ó sì ń di fatutu gbogbo tí gbogbo. Bẹ́ẹ̀ ni ayé mi gba òmìnira kó lọ gbogbo tí ń ṣe ìdè iṣẹ́ mi, ilé mi, ọ̀nà gba òmìnira kó gbogbo tí ń ṣe ìdè àti ìgbèkùn gbogbo èèmọ̀ bíi ètè bí sì ń bàjẹ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi sì ń já sápẹ́, ń já sáyọ̀, ń já sọpẹ́, ń já sí nígbà gbogbo. Gbà wọ́pẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ, ayérayé, Bàbá, ọbẹ̀ mẹ́ta ní ọ̀kan, gba ọpẹ́ àti èmi. Ẹ̀bí àwọ̀ wòlíì tó lọ́mọdá gbogbo padà sọ́dọ̀ rẹ, wípé orúkọ Jésù Kristi, èyí tí wọ́n gbé gidi tó sì fún torúkọ tó borí gbogbo orúkọ ni, èyí tí tó ti fi dẹ́mu kí gbogbo ọmọ wúlẹ̀ ni, èmi pé orúkọ yóò, ayé mi bọ́ lọ gbogbo tí ń ṣe àìmọ́ pátá gbogbo, ayé mi sì di mímọ́. Iṣẹ́ òun lè jẹ́ iṣẹ́ ìṣẹ́ àyè ó tó gbogbo tí iṣẹ́ òun tí ó bọ́ lọ gbogbo tí ṣe àìmọ́ pátá gbogbo, ó sì di mímọ́. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ń ṣe ogun àìrí ayé mi nínú iṣẹ́ mi ṣe náà sínú ìṣẹ́jọ́ mi, àní pátá ọmọ ọmọ ń dọ̀kan pátá, àní ó ń ṣiṣẹ́ pátá láìkú síbi kankan, àní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, Bàbá, mo sọ wípé ṣó èyí tó pé agbára rẹ ni, àṣẹ rẹ ni èyí ó Olúwa, mo yìn ọ́ lógo wípé àní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n ti gbé ya gidigidi, èyí tó borí gbogbo orúkọ ni, èyí tí gbogbo kú sì gbọ́ ẹ̀ tí wọ́n sì wólẹ̀ ni, àyè mò ń pè, ayé mi sì gbàgbára, ayé mi gbà túnṣe, àní tẹ̀síwájú bọ́sẹ̀ ayé mi dé bá ayé mi agbó ṣíṣe àìmọ̀ nínú ayé mi ṣe sójú ọmọ, àní pé ó di mímú pátá, àní gbogbo tí ń ṣe ogun nínú ayé mi ṣe sójú ọmọ, àní gbogbo àwọn iṣẹ́ wọ̀nyẹn pátá. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọ̀rọ̀ mi sì já sí rẹ̀, ọ̀rọ̀ mi ń já sáyọ̀, ọ̀rọ̀ mi ń já sọpẹ́, ó ń já sí rẹ̀ nígbà gbogbo nípa orúkọ Jésù Kristi, èyí tí wọ́n ti gba gidi tó sì gbogbo tí gbogbo kún wọlé lórí tó borí gbogbo orúkọ. Ògo, ògo, ògo ní forúkọ Bàbá, ògo ní forúkọ Ọmọ, ògo ní forúkọ mẹ́ta kan, gba ọpẹ́ àti mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà mo júbà rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, wípé orúkọ Jésù Kristi tí wọ́n gbéga tó borí gbogbo ọtí gbogbo kún wọlé nípasẹ̀ rẹ̀ ni, òun ni mò ń pè lójoojúmọ́. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, wọn ò kọ́ tí kún síbi láti bọ́ dá mi lóhùn. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tí ṣiṣẹ́ wọlé pápá, àní wọ́n ń jíṣẹ́ ayọ̀ fún mi nípasẹ̀ orúkọ Jésù Kristi. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ Ọlọ́run ayé bàbá àgbàlagbà òye, mo dá gbogbo òkú padà sọ, mo sọ wípé ṣe ẹbí àwọn olùmọ̀tò pé ṣe àní fún orúkọ Jésù Kristi náà ṣe èyí tí mo pè, èyí tó sì jẹ́ ibi ní rere, èyí tí mo pè, èyí tó ń gbè mí, tó sì ń pè mí, tó sì ń sàn mí fúnra nígbà gbogbo, èyí tó bẹ̀ débi wípé kìíní àìrí gúúsù àtàríwá ìta àtòríwó gúúsù, àríwá, ìlà òrìwó òrùn, àní wọ́n ń gbọ́ ti tèmi, àní wọ́n sì fi gbogbo tí ayé mi nílò fún mi sẹ́. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tí ń ṣiṣẹ́ wọ́n rẹ̀ pọ́pátá, àní ó ń dá dúró fi gbogbo tí ṣe irú ayé mi lọ fún, àní ó ń gbọ́ tèmi, àní wọ́n sì fi ire gbogbo fún tó wọ́n bó dàgbò ṣe yẹ nípa agbára rẹ̀ àti ní orúkọ Jésù Kristi ni, èyí tí wọ́n ti gbé agirigiri tó sì borí gbogbo ọtí gbogbo kó wẹ̀lẹ́ lóko rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀ Bàbá, ògo ni fún orúkọ rẹ̀ Ọmọ, ògo ni fún orúkọ mẹ́ta kan, gbà wọ́n pàṣẹ mi, àjùlọ gbà wọ́n pàṣẹ mi, ológo jùlọ gbà wọ́n pàṣẹ mi, wípé orúkọ Jésù Kristi ni, èyí tí wọ́n ti gbé gidigidi rẹ̀, èyí tó borí gbogbo ọtí gbogbo kún wọlé ni, àní ó ń pè mí, ó ń pè mí, ó ń gbè mí, ó sì ń sàn mí fún rẹ̀ nígbà gbogbo, tó bẹ̀rẹ̀ mi pé àní gbogbo àti àti kéèpé orúkọ Jésù Kristi ni, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní wọ́n ń gbọ́ ti tèmi, àní wọ́n sì fi oore gbogbo tẹ̀mí lé mi lọ́wọ́, àní wọ́n ti jẹ̀dọ̀ fún mi, àní wọ́n sì jẹ́ agbára tí okun àtìlẹ́yìn fún mi nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tí iṣẹ́ ọ̀rọ̀ pátá, àní wọ́n ń yọ̀ǹda gbogbo tirẹ̀ fún mi, àní wọ́n ń dá wọ́n ti ṣàyẹ̀ fún mi fún gbogbo rẹ̀, àní wọ́n dáhùn sí gbogbo ìbéèrè mi, àní wọ́n sì ṣe gbogbo tí mo fẹ́ fún mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ mẹ́ta kan, gbọ́ ọpọ́ rẹ títí ẹbí ọmọ yìí mọ̀ gbọ́ Bàbá. Ògo, ògo, ògo yìí àtúrà ní fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run, mo sọ wípé ṣe ní gbogbo ọ̀nà. Wí dáadáa, fi ìgbàgbọ́ gbà mọ́ wò wípé ibi tó kù sí nǹkan nọ́nà sórí ibi tó kù sí yẹn, gbàgbé eléyìí, gbàgbọ́ wípé kí ni ibi tó kù sí yẹn, o ti ṣẹ́gun wọn.
Ọba gbọ́ Ọlọ́run gbọ́, tó gbọ́rọ̀ gbọ́, tó sì gba Jésù Kristi gbọ́, tó sì gbọ́rọ̀ rẹ̀ gbọ́, tó sì gbọ́ orúkọ, tó sì gbàgbọ́ nínú orúkọ yẹn, gbọ́ mi, gbàgbé ibi tó kù sí, tó fi ìgbàgbọ́ gbàdúrà yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọgbọ́n tí Paul wí ni, ó ní ohunkóhun tí èyí bá béèrè, ẹ gbàgbọ́ pé ẹ ti kí ni, ẹ ti rí gbà náà. So gbàgbé ìlàkọjá rẹ sórí mi. Tí ìbá sọ fún yẹn pé tí mo ń lakọ̀ kò sẹ́ni tí ó mọ̀, nítorí pé kí ni ìyìn ríro, kí ló ti fi ríro? Nítorí pé kí ni orúkọ Jésù Kristi yìí ó lágbára lórí ohun gbogbo. Orúkọ Jésù Kristi ó tayọ ohun gbogbo lọ. Kò síbi tó orúkọ Jésù Kristi àìní títí gbé ń fọ, títí gbé ń fọhùn, títí gbé ń farahàn, tá àti ń ké pé tí gbogbo tí ń ṣe wọ́n láti ibi yóò ti mọ farahàn. Ẹ o. So gbọ́ mi, fi ìgbàgbọ́ gbà ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ni kò wí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo wa pé ní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi yìí mò ń pè, ó sì jẹ́ mi fún rere. Gbogbo tí ṣogun ayé mi, ó ṣiṣẹ́ pápátá, ayé mi wọnú ògo, mo jẹni tó ń pọ̀, tó ń gbilẹ̀, tó ń gbilẹ̀ nínú ògo. Àní ìdààmú kankan kò sí ní ayé mi mọ́, ìfúró kan kò sí ní ayé mi mọ́. Gbogbo tí ń ṣe ìbọn pátá, àní ó dópin, ó bàjẹ́ lọ ayé mi. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ gbogbo kan, àní wọ́n gbére tuntun pátá. Bẹ́ẹ̀ ni àní mo ti ní ògo bọ́nu ògo nígbà bọ́nu ní ìṣeré bó ṣeré. Gbogbo àsọtẹ́lẹ̀ ọjọ́ pé, gbogbo ìlérí ọjọ́ pé, gbogbo ọjọ́ pé fún mi, ọbẹ̀ tí wá fọ́, ọbẹ̀ tí wá sí mi ṣe bàbá gba ọpẹ́, Olúwa gba èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ẹ̀mí àwọn wòlíì Ọlọ́run ayé rẹ̀, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti èmi. Ológo tó ní gbogbo ògo àti èmi, mo dá gbogbo ìyìn àtọpẹ́ sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti èmi. Wípé àní ní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà orúkọ Jésù Kristi yìí, èmi pè àní ọjọ́ ẹ̀mí fún rere. Àní gbogbo ọ̀nà nípasẹ̀ orúkọ Jésù Kristi yìí, àní àyè gbà mí láti mọ tínú ògo bọ́nú ògo nígbà bọ́nú gbéga. Gbogbo tí ṣogun ayé pátá, àní ó ṣẹ́ wọlé pátá. Àní gbogbo tí ṣe wàhálà ìdààmú òpin dé pátá. Gbogbo tí ń ṣe ìdojúkọ àti ìrìn ayé pátá, gbogbo òpin dé pátá. Bẹ́ẹ̀ ni àní mo jẹ́ tó tinú ògo bọ́nú ògo, àní mo jẹ́ tó tinú gbéga bọ́nú gbéga, mo jẹ́ tó tinú ṣeré bọ́ ṣeré. Gbogbo ìran àti èrè àti ìṣẹ́gun àti ẹgbẹ́ àti májẹ̀mú àti ìran ọjọ́ pípẹ́, àní gbogbo ìlérí ọjọ́ pípẹ́, gbogbo ìran ọjọ́ pípẹ́, àti pípẹ́ ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí, ó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ ní gbogbo ọ̀nà, níbi gbogbo àyè bẹ̀rẹ̀ sí ní gbà mí, àyè láti mọ tayọ, láti mọ gbilẹ̀, láti mọ ṣeré, láti mọ lékèsà ní orúkọ Jésù Kristi. Ayé bàbá, mo mọ̀ sọ wípé o ṣé o, èyí tó pé àní agbára àtàṣẹ tó mú orúkọ Jésù, àyè tó gbéga gidi tó sì borí gbogbo tí gbogbo kùsùn kúrò nínú rẹ̀, o ṣé bàbá, tó pé àní gbogbo ọgbà tí màá ti pe orúkọ Jésù, ibi tí màá ti pe orúkọ Jésù, ayé mi ti ní ògo bọ́ọ̀lù ògo ní gbéga bọ́ọ̀lù ní ṣe bọ́ọ̀lù ṣe rere, àní ògo mọ̀ ń pọ̀ sí lójúmọ́, ní ògo mọ̀ ń ta sí lójúmọ́, ní ògo àní mọ̀ ń gbilẹ̀ sí lójúmọ́, ní ògo oríire gbogbo pátá oúnjẹ tèmi lójoojúmọ́, àní ògo àní mọ̀ ní kojú Jésù, àní mọ̀ ń pọ̀ ní ọlá, àní mọ̀ ń pọ̀ ní ìbùkún nínú iṣẹ́ ìránṣẹ́ ìṣèjọ́ mi ní àwọn onígbà gbogbo. Ògo ní fún orúkọ rẹ bàbá, ògo ní fún orúkọ rẹ, ògo ní fún orúkọ rẹ mọ́. Ọlọ́run rẹ bàbá, mọ̀ sọ wípé o ṣé o, wípé ayé mi ṣe ìṣòjọ́ àti wíṣẹ́ mi àti ilé mi àní kò tún mọ̀ ìjákulẹ̀ àti ìdààmú àti ìdàdúró kankan mọ́, láti mọ gbòòrò, láti mọ gbẹ̀rẹ̀ ní ògo nípa agbára àtàṣẹ àti ní orúkọ Jésù Kristi, èyí tí wọ́n ti gbé agiri tó borí gbogbo tí gbogbo tí wọ̀ nínú rẹ̀. Ògo ní forúkọ rẹ, ní forúkọ títí ẹgbẹ́ mọ̀ tí mo gbòòrò kan. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Rántí wípé kí ni, àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni, Jésù ti wá sáyé, ó ti kú láti nú gbogbo ẹ̀ṣẹ̀ aráyé lọ. Wípé gbogbo ẹni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, ó ti bọ́ gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀. So Ọlọ́run, rántí gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, rántí ikú àti adé ẹ̀gún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Èmi ò ní ohun kan tí mo fẹ́ sọ wípé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ìwọ tó bá mọ̀ pé o rántí àwọn ẹ̀ṣẹ̀ kan bó tó ṣe, ronú padà nípa àwọn ẹ̀ṣẹ̀ yẹn, kó o sì jẹ́wọ́, kó o sì béèrè fún ìdáríjì, kó o sì má padà sínú ẹ̀ mọ́. So o sì lè rántí gbogbo ẹ̀ṣẹ̀ yẹn. Ìwọ tó bá wá rántí pé o ṣe ẹ̀ṣẹ̀ kan, mọ̀ jẹ́ kó wà lágbára. Mọ́ sọ pé nígbà tí o ti rí nǹkan tó ṣe tó burú. Ìwọ ló ń sọ pé o rí nǹkan tó ṣe tó burú, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ wípé kí ni o ṣe, tó túmọ̀ pé kí ni kò sẹ́ni tó pé. So béèrè fún ìdáríjì. Ṣùgbọ́n tó bá mọ̀ wípé náà o ṣe, o rí ibi tó kù sí, ìwọ pé o yẹ lẹ́ni tó tó yẹ kó tó máa béèrè fún ìdáríjì, má bínú. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mò ń bẹ̀ ọ́, mo gbàdúrà fún mi, Olúwa kó dáríjì mi. Nítorí pé ní tèmi, èmi mọ̀ pé lábẹ́ àkóso bó ti wù kó rí ní gbogbo ọ̀nà, ẹ kí ni mí o, ẹlẹ́ṣẹ̀ ni mí. Ibi tí mo ṣẹ̀ sí mi ò mọ̀, ṣùgbọ́n mo sábà pé kí ni àti bí ìpè Ìjọba ìbínú, bóyá ìbínú tí mò ń bí nìsín, bóyá ó nìkan ṣe pẹ̀lú ẹ̀ ọ́, bóyá àwọn ìgbésẹ̀ kan bẹ tí mò ń gbé tí ò ṣe kíni, mo sábà pé kíni nínú gbogbo àwọn kan tèmi ṣe tèmi rò mọ rò pọ̀ dáa, bóyá lọ́dọ̀ Ọlọ́run kò dáa, èmi ọmọ. So, kò sí ẹni tó pé níwájú Ọlọ́run. Àgàgà nígbà tí Jésù sọ pé ẹni rere kan kò sí yẹn lẹ́yìn Ọlọ́run ni, èmi ọmọ tó tún lè mọ, èmi ò tún máa wàwí kan, àwáwí rẹ̀ àtúfẹ́ mọ́ sí lórí wípé kíni ẹni báyìí ló pé àbẹ́ni báyìí ló san nínú ọ̀nà níwájú Ọlọ́run, ẹni pípé ó sì. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi. Rántí adé ẹ̀gún, rántí ọkọ̀lẹ́gbẹ́, rántí ọtí kíkan, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àánú ni mo béèrè fún, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe. Olúwa, rántí adé ẹ̀gún, ọ̀kànlẹ̀gbẹ́, ọtí kíkan, rántí tí àní ìkànlọ́wọ́ ìkànlẹ́sẹ̀ ni àní gbogbo ọ̀rọ̀ àti ìyà tí Jésù Kristi jẹ ni. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti oore àti ṣe fún ẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ ní orúkọ ti Jésù Kristi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, àní sọ mi di mímọ́ ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù. Ó yá, sọ mi di mímọ́. Bàbá, gbogbo àní fún ògo àti ní ògo rẹ̀, bàbá, sọ mi di mímọ́. Àní fún ògo àti ní ògo rẹ̀, bàbá, sọ mi di mímọ́. Dárí ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù. Ó yá, sọ mi di mímọ́ ní gbogbo orúkọ àṣírí mi nù. Ó yá, sọ mi di mímọ́. Ògo kó túbọ̀ jẹ́ tirẹ̀, bó jẹ́ tirẹ̀ mi. Àìkí ọmọ pọ̀ ní ànúgbẹ́ àti olùkọ́ láti mọ gbogbo àti gbogbo. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Òṣìṣẹ́ bàbá, torí pé ìtìrẹ ògo ni fún orúkọ ayé mọ̀ yẹ̀ wọ̀n. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ iyebíye ní tí í ṣe ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, ní gbogbo ọ̀nà, yá, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ju tàtẹ̀yìnwá lọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Kí n jẹ́ mímọ́, kí n jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe rere bí ọkàn gẹ́gẹ́ bí àfi jẹ́ bí ọkàn ní gbogbo ọjọ́ ayé mi láì àti láíláí. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀sùn àtàwọn àkọsílẹ̀ gbogbo wọn pátá ìta kójọ nítorí tèmi, àtẹni bẹ lọ́wọ́, àtẹni tá a bẹ lọ́wọ́, àti gbogbo àwọn ìgbìmọ̀ àti gbogbo agbára wọn, kí wọ́n di ohun tí kò sí. Àbí fi ikú tú wọn ká, dà wọ́n lédèrú. Gbogbo tí ń ṣe Sátánì àti àwọn àrékérekè àti ẹ̀tàn rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ibi àti búburú, àwọn ìkà ènìyàn ni, ègún èpè, ohun yòówù kó wù kó wọ́n jẹ́ ni, tí wọ́n lè mọ ìpara ní ayé olórí aníra fogun jà ní ayé mi. Gbogbo wọn pátá, ó yá kí wọ́n wọnú ìgbèkùn lọ, ìtójú tàtẹ̀yìnwá lọ, ìgbèkùn tó burú ju tàtẹ̀yìnwá lọ, tó tún jẹ́ ọ̀gbun ànísàlẹ̀ àti àwọn àti gbogbo agbára wọn láì àti láì, kí wọ́n mọ̀ ní àǹfààní àti lè rántí mi débi kí wọ́n lè gbúrò mi, wọ́n lè sọ pé àwọn gbégbé iṣẹ́ ibi kankan mọ́ nípa ti tèmi. Ọlọ́run, èmi gangan wà ní o, mo ń wádìí mi kò sì mọ rí ìdí ayé mi, gbogbo ibikíbi tí wọ́n bá kù sí, tí gbogbo ya wọ́n fà á tu, kọ́ mọ fọ̀ dànù, kò sì mọ dáná sun wọn, kò sì mọ jó wọn run. Ìyẹn kí gbogbo tí ń ṣàìmọ̀ nínú ayé mi, kó wá mọ sí mi níyè láti mọ ibi tí mo kù sí, láti mọ ṣàtúnṣe ọ̀nà mi pátá gbogbo níwájú rẹ. Lẹ́yìn rẹ̀, Olúwa, àní ọ̀rọ̀ nọ́mbà fẹ́ kọ́ ọ̀rọ̀ tipá tí kúkú níṣẹ́. Nígbà tó bá ti mú gbogbo tí ọ̀dà tí òfògùn fún ẹnu ayé mi kúrò, Olúwa, kí wá tó wá pọ̀ sí dàgbà nínú rẹ̀ láti mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ ìtọ́jà tó lágbára tó lógo jọ tó lẹ́gbẹ́ tó ń lójúmọ́ tó mọ́ jùlọ, àìtó mọ́ lọ́ọ̀tún lọ́ọ̀tún lójoojúmọ́, tó tún mọ́lẹ̀ sí, tó tún lágbára sí lọ́ọ̀tún lójoojúmọ́, àìtó tún dùn sí lójoojúmọ́. Ìjẹ́ pé ògo yóò sì máa jẹ́ tẹ̀ nígbà gbogbo nípasẹ̀ mi, àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àti wọ́n sì bẹ̀rẹ̀ sí jẹni tó ń gba Kristu lọ́wọ́ ìgbàlà, tí wọ́n bẹ̀rẹ̀ sí mọ òtítọ́ àti òdodo rẹ̀, èyí tí ayé wọ́n sì mọ ìgbà yípadà rẹ̀, èyí tí wọ́n sì mọ kún fún ẹ̀rí tó lógo jù láti mọ iye orúkọ lógo tó bẹ̀rẹ̀ pé kí ni gbogbo ayé yóò sì mọ mìtìtì, ìjọba Sátánì, ìjọba òkùnkùn yóò sì mọ pa lójoojúmọ́, ṣùgbọ́n ìjọba Ọlọ́run yóò mọ gbòòrò sí lójoojúmọ́. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lórí ẹ̀jẹ̀ Jésù Kristi, Ọlọ́run túbọ̀ dá mi láre ju àtiwá lọ. Jẹ́ kí n mú ìdàgbà àtẹ̀jọ́ jẹ́ mọ̀ pò ní ìdáláre rẹ ju tàtiwá lọ ní gbogbo ọ̀nà. Àní tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ìdàgbàsókè rere, ìdàgbàsókè rere àti ìtẹ̀síwájú rere kó tó ọmọ jẹ́ ti tèmi ní gbogbo ọ̀nà. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́, kí má ṣe jẹ́ ìtànù ní ìkẹyìn. Ìyẹn nìkan kọ́, àní kí má ṣe jẹ́ àpèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, kí n gbọ́ kábọ̀ mọ́ rere ní ìkẹyìn. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ní òrèdó inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ayé rẹ yí baba. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìyọ́nú rẹ̀, àtọ̀nà rere àti tí ènìyàn gbogbo káàkiri gbọ́n ẹ̀rọ jẹ́ kí wọ́n rí wọn gbà lọ́pọ̀lọpọ̀ àti nínú ògo tó ga tó lójú lọ, àní kí tí mo gbòòrò, kí tí mo gbèrè ju àti wá lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀rí àìmí kó tó wá lógo lọ́pọ̀lọpọ̀ àti lọ. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni ògo ń yọ tuntun lójoojúmọ́. Ayé mi, iṣẹ́ ìṣọṣọ mi, àní gbogbo iṣẹ́ mi, kọ́ mọ fọhùn ògo tuntun lójoojúmọ́, kọ́ mọ fà ní ògo tuntun lójoojúmọ́, kí sì mọ pọ̀ ní ògo tuntun lójoojúmọ́. Ògo kó sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run rẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ayérayé Bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún o. Àìnílò ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ẹ̀jẹ̀ tí kò nábọ̀, tí kò nábọ̀, tí kì í báyìí, tí kì í ti lára ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó máa gbó májẹ̀mú tí kò sì májẹ̀mú kan tó tún lè borí ẹ̀ mọ́ ni, ẹ̀jẹ̀ tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ àti tí kò tún sí ìrúbọ àti tó tún wúlò tó tún ní láì mọ́ lẹ́yìn rẹ̀ ni. Bàbá, àyà ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun á ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Jésù àti àyà wá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àìrí gbogbo ọ̀nà àìláì àti ẹni gbogbo ojú ayé mi, àyà kí bọ́ jẹ́ mímọ́ àti ẹni bí ọkàn rẹ àti ẹ̀rí àwòkọ́ṣe rere, ohun àmúdùnú, ohun àmúyangàn fún Ọlọ́run, àìrí gbogbo rẹ̀ lábẹ́ àkóso bó ti wù kó lẹ́yìn àti lẹ́yìn orúkọ tí Jésù Kristi Násárẹ́tì. Àìrí gbogbo ọ̀nà nípa ìrìbọ àti ìwé ọ̀tún ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, àìrí orúkọ Jésù àti gbogbo àti borí gbogbo orúkọ ni. Ọ̀yá, gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àti àwọn ẹ̀sùn gbogbo tá a kójọ nípa tèmi ni. Àìrí gbogbo tí ń ṣe fọ́sọ́pọ̀ àti ẹtí ń bẹ̀rẹ̀ àti ẹni tá a bẹ̀ lọ́wọ́ ẹ̀ àti gbogbo àwọn ìgbìmọ̀ gbogbo àti gbogbo agbára àwọn gbogbo. Ọ̀yá, àìkí iná tó dàgbà ya kó tún wọn kásẹ̀ èdè wọn, ẹ̀yà kó dàpọ̀ bọ́ra àwọn kó mọ́ dojú kó dojú rú àìkó mọ̀ sí yíra wọn mọ́, ẹ̀yà kí wọ́n dòun tí kò sì mọ́ pàtàkì wọn agbára tó fi jọ́ lọ́rùn ni. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní òrèdè inú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ayérayé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, Sátánì àti àríkèrèkè àti ẹ̀tàn àti gbogbo àwọn ẹni bí búburú àwọn gbogbo ni gbogbo tí ń ṣe ohun yòókù òun yòókù jẹ́ ègún ìpà àti májà àti orúkọ yòókù ògùn tó mọ̀já ogun mìíràn àìtó bó tí wọ́n ń pe ara wọn ní àyè onílànà fún ọyẹ́ mi fúnṣẹ́ ọjọ́ mi ni àbí ni àbí tiwa àbí tiwọ́ dẹ̀dẹ̀ gbogbo ẹ̀yà gbogbo wọn bá àdìtújà tí wọn kún tó wọnú ìgbèkùn ọ̀gbun àníṣe tó tún ju tàtí wọn lọ́sẹ̀ àìláì àti lálẹ́ àìkúmọ̀sẹ̀ ní àǹfààní àti lè rántí mi àbí gbó oṣù rántí mi àbí láti lè gbé gbèsè bí láti lè mọ̀tò fún lè gbé gbèsè kí gbèsè ibi kankan mọ́ búburú kan àìnípa tìbí àbí nípa òun kò sí mímọ́ ní gbogbo ọ̀rọ̀ àìní èmi gẹ́gẹ́ ni o. Ìrìbọn mi wẹ̀ mọ́tò ní ẹ̀jẹ̀ tó aṣẹ fún tí bàbá tó fi jọrọ àìní tipa ti kókò gbogbo ohun tí òfòkó fún àti èsè fẹ́ ọ̀rọ̀ ayé mi akóji fa tuntun gbogbo ti gbogbo àìkóji fífọ̀dà kó rẹ̀ ti gbogbo gbogbo láì kó ẹ̀yọ kan gbogbo kó sì jẹ́ jíjó teru teru ìyẹn nìkan kọ́ àìkọ́tọ̀ síbẹ̀ àìní èmi gẹ́gẹ́ wà ní Olúwa àìní ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Ọ̀yá, àìní orúkọ tó kí ni àwọn nǹkan tí ìwọ Ọlọ́run kò fẹ́ àti wà ní ayé mi, Olúwa sí mi ní èsì àìkí mi kí n lè mọ àìkí ṣe ṣàtúnṣe ní wàá gbóní gbogbo ní wàá bá tó fi jọ náà láì àtẹ́rí gbogbo ọjọ́ mi kí wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ èyí tó lágbá tó ga tó lògo tó lẹ́kọ́ tó dìbò èyí tó funfun tó mọ́ tó ní àti tó sì ń gbilẹ̀ sí lójoojúmọ́ tó sì ń àgbà tó sì ń gbòòrò sí lójoojúmọ́. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà àìsẹ́ ògo jẹ́ yóò sì mọ jẹ́ tìrẹ́gbà gbogbo. Ìjẹ́ pé nípasẹ̀ ti tèmi àmọ́yẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn àní wọ́n bẹ̀ sí yí padà sọ́dọ̀ wọ Ọlọ́run aláì, wọ́n bẹ̀ sí kó lóko wá sínú mọ́lẹ̀, àní wọ́n fi jáwọ́ ní gbogbo tí ń ṣe gbogbo, àní wọ́n sì mọ gba Kristi ní Olúwa àti Ìgbàlà, wọ́n sì mọ kún fún àní iná ẹ̀mí àti mísẹ́ àtagbára rẹ láti mọ yìn ọ́, láti mọ gbé, láti mọ ní ẹ̀rẹ̀rẹ̀ èyí tí gbogbo àgbẹ̀ sì mọ mi tìtì àní fóònù ògo tí wọ́n Ọlọ́run aláì tí gbogbo ìjọba Kìrìsìtẹ́nì ìjọba kò yóò sì mọ parí lójoojúmọ́, ṣùgbọ́n ìjọba yóò mọ gbòòrò sójoojúmọ́. Bàbá, àríkàn mi fún ẹ̀mí ọ̀yá sọ mi kí n jẹ́ sọ fún mi àìjíjẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ tó lọ́wọ́ tó gbòòrò lójoojúmọ́ nípa àní ìrìbọ̀ ìgbà tí mo tó lójoojúmọ́ nípa agbára àṣẹ rẹ̀. Ìjẹ́ ní orúkọ Jésù Kristi, nípa ìrìbọ̀ àti ìwé tó ní ẹ̀jẹ̀ Jésù Kristi, èmi ni ó tí ó yà dá mi láre, jẹ́ kí n dá lẹ́gbàá, jẹ́ kí n pọ̀ ní dáláre ní gbogbo náà. Àìní dá mi láre, jẹ́ kí n pọ̀ ní jẹ́ kí n dá láre gbà ní gbogbo náà. Àìníwájú ènìyàn gbogbo, àìní gbogbo tí a ṣe ní gbogbo tó bá àìní gbogbo ìgbésẹ̀ bá gbogbo pátá gbogbo ní orúkọ tí Jésù Kristi náà ṣe. Ìjọba ọ̀run àìkọ́mọ̀sí bọ́sọ̀ mi lọ́wọ́, àìkọ́mọ̀sí dẹ̀ níta ní ìkẹyìn iṣẹ́ kí mọ̀sí jẹ́ àpèrè sọ́kọ̀ tí kò wá àbí sábọ̀ tá àgbèsójú náà tí jó ìjọsìn tó nǹkan tí kì í ti ń jẹrà síbi tá àgbèsí láti mọ ojú ọjọ́ náà ni mímọ́ mímọ́ jọ àìní orúkọ Jésù Kristi. Àṣẹ ìjókòó jẹ́ tèmi kì í lè gbọ́ káàbọ̀ bọ̀dọ̀ ní ìkẹyìn ní ọjọ́ kìíní ọ̀la ìrìbọ̀ ìwọ́ tó ra ṣe fún àti bàbá tó fi jọ lọ́rùn ni nínú ọ̀pọ̀lọpọ̀ àánú òrè fàtújọ ojú rere, ìrànlọ́wọ́ rẹ àtìlẹ́yìn ọ̀nà rere rẹ àti tí ènìyàn gbogbo kí tó mọ rí wọn gbàtà tí wọ́n lọ, ní kí tó mọ rí wọn gbàtà tí wọ́n lọ, kí tó mọ rí wọn gbàtà tí wọ́n lọ ní gbogbo ọ̀nà nínú ògo tó ga tó lògo tó àkí tó àmọ́ fún ọjà tí wọ́n lọ, àní ìrànlọ́wọ́ tó ga tó lògo tó lògo láti kí tó rí gbà ẹ̀rí àìmú kó tó wá lògo tó ga tó lògo tó lògo tó lògo tí wọ́n lọ sí àní ní gbogbo ọ̀nà àṣẹ àtagbára rẹ ni òun ló mú ọjọ́ yọ tuntun pẹ̀lú ògo tó yọ ayé mi ṣẹ̀ṣẹ̀ ṣojú ẹ̀kọ́ mọ tuntun pẹ̀lú ògo tuntun lójoojúmọ́. Àní ẹ̀rí àìtó lògo tó kó sì mọ̀ jẹ́jẹ́ nígbà gbogbo lójoojúmọ́, ògo yìí kó sì mọ̀ jẹ́jẹ́ nígbà gbogbo ayé mi. Òṣì Ọlọ́run ayé tó kú òjì ṣe yìí, ògo ní forúkọ ẹ títí lèmi mọ̀ ìgbé arímọ̀ yòókọ òṣì àwọn ẹ̀mẹ́ta kan gbà pé Olúwa gbà yìí mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkọ́nù mi, àṣẹ ni ní orúkọ ti Jésù Kristi. Kọ́nù mi kò sì mọ̀ jù tí gbogbo agbára tó ta tó lógo jùlọ ní ọ̀tún ju tàti wọn lọ, kí tó wá jára kí tó pọ̀ sínú agbára ní Ọlọ́run àlàyé. Orúkọ Jésù Kristi, ìgbàkúgbà tí o bá ti ń pèsè kí tó wá pọ̀ sínú agbára tàti wọn lọ, kí tó wá jára ju tàti wọn lọ. Gbogbo tí ń ṣàmọ̀ nínú ayé mi, ó yá kó máa di mímọ́. Nínú iṣẹ́ ìṣòro ọjọ́ mi, àwọn ní gbogbo tí mi, gbogbo tí ń ṣàmọ̀, ó yá kó máa padà kó sì máa di mímọ́. Gbogbo tí ń jẹ́ ogun kógun yòówù kó tó tún lè mọ farahàn àbí tó ń farahàn àbí tó wà nínú ayé mi, ó yá ní gbogbo ọ̀nà, ó yá kó máa di ṣiṣẹ́ wọlé pàbátà láì kò síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ta tó lògò tó rẹ̀ gbé tó ẹ kọlù mi, àkóso mọ́jọ́ dídí, àìní kọlù mi mọ́jọ́ dídí, kọlù mi mọ́jọ́ dídí ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ta tó lògò tó lògò. Àìní orúkọ Jésù tó ṣe bí tó agbára gidigidi ọ̀yá àìní gbogbo kí jẹ́ kí tó pọ̀ sí dágbà lọ́rọ̀ ẹ̀sìn wa lọ. Àìní gbà gbogbo níbi gbogbo ní gbogbo ẹ̀gbẹ́ ní gbogbo pátá ìṣẹ́jú kẹrù àìní ní gbogbo tó bá ti ń pò orúkọ Jésù Kristi náà ṣẹlẹ̀. Àìní gbogbo tí ń ṣàìmọ̀ nínú ayé mi ṣe ṣe ìjọba ìtàtí wa lọ ẹ̀yà kọ̀bọ̀jì mọ́ àìní tó àìní bá ti ń po orúkọ Jésù jù tàtí wa lọ sí àìní ayé mi ṣe ṣe ìjọba mi gbogbo ṣe pátá, gbogbo tí ẹ̀mí ya kọ̀bọ̀jì mọ́ pátá, gbogbo tí ń ṣogun pátá, gbogbo ya kọ̀bọ̀jì ṣiṣẹ́ wọlé pátá, gbogbo tí ń ṣogun pátá àìkọ̀bọ̀jì ṣiṣẹ́ wọlé pátá, gbogbo tí ń ṣogun pátá kọ̀bọ̀jì ṣiṣẹ́ wọlé pátá. Àìní gbogbo ọ̀nà àìní gbogbo tí ń ṣogun ayé mi àìní ṣe ṣe ìjọba àìkọ̀bọ̀jì ṣiṣẹ́ wọlé pátá, àìní gbogbo tó bá ti fẹ́ ṣe àìní gbogbo àti máa ti kẹ́kọ̀ọ́ orúkọ Jésù Kristi ẹ̀yà kọ̀bọ̀jì ilé mọ́ kúlù mi mọ̀jòdìdì kúlù mi àmọ̀jòdìdì kúlù mi àmọ̀jòdìdì kúlù mi mọ̀jòdìdì orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, láìsí iná ẹ̀mí mímọ́ èèyàn lè jálágbára nínú Ọlọ́run. Wá wo orúkọ Jésù Kristi yìí. À ń sọ̀rọ̀ nípa ìgbàgbọ́. So tí ó bá sí iná ẹ̀mí mímọ́ nínú ayé ènìyàn, kí èèyàn jálágbára nínú Ọlọ́run, ìgbàgbọ́ ènìyàn mọ́ mì níwájú àwọn ìṣòro kan. Àwọn ìṣòro kan bẹ tí Sátánì máa ń gbé kóyàn láyà. Àwọn ogun kan bẹ tí Sátánì àti àwọn ibẹ̀ búburú máa ń gbé kóyàn láyà. Wo ìmọ̀ mú èèyàn lóbi débi wípé kí ni ẹni tí ọkọ̀ bá kún fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run wọn láàyè kò sọ̀rọ̀ tàbí ṣùgbọ́n yóò lọ gbógun jẹ àbí yóò lọ pokùnso. Wo àwọn tó rí jẹ́ pé kí ni wọ́n lọ para wọn, ẹbí wọn kọ́ o, èyí tí wọ́n gbé tí Sátánì gbé kò wọ́n lójú àbí tí àwọn ènìyàn ibi gbé kò wọ́n lójú, ó ti ga ju ẹ̀mí wọn, ó ti kọjá ojú orí wọn. Ìyẹn lè sọ ìyẹn mọ́ bó ni mo ṣe fẹ́ sá pé bá sọ pé ó ti ga, kí ni sọ pé ní 100%, ju 100% ló ti kọjá ojú orí wọn. So èmi tí wọ́n wà gbogbo ẹ ti pin, wọn ò rí nǹkan kan mọ́. Ohun gbogbo tí wọ́n rí ní kò sọ ikú lẹ́nu mi fi lọ́ mọ́ pokùnso. Ṣùgbọ́n tí ilé ẹ̀mí mímọ́ bá jò nínú ayé ènìyàn, èyí ọmọ pọ̀ sí ní agbára lójoojúmọ́. Gbọ́, kò sí rógun náà tí Sátánì lè gbé wá, kò sí rógun náà táwọn ènìyàn búburú lè gbé wá, kò sí bó ṣe fẹ́ lágbá tó kó kíyàn kó míyàn tó, ṣùgbọ́n orúkọ Jésù yẹn kò ní sí kíni, kò ní kúrò lẹ́nu ènìyàn. Orúkọ Jésù yẹn yóò mọ jáde lẹ́nu yẹn gbà gbogbo. Bó ti wù kó lè bí ọba lè la láti gbé, ṣùgbọ́n nínú ọkàn èyí lè mọ̀ pé ìtọ́ pé kíni orúkọ yẹn kò sí ohun tó lè gba orúkọ yẹn lẹ́nu iná ìmọ̀ yẹn mọ̀ ṣiṣẹ́ yẹn àtàgbọ̀rọ̀ Ọlọ́run ayé nìyẹn. So ìgbìnà ẹ̀mí mímọ́ nínú ayé nìyẹn ní tí wọ́n fún yàn ní okun àtàgbà láti lè mọ nígbàgbọ́ tó jinlẹ̀ ní Ọlọ́run. Nítorí pé nígbà tí àwọn wàhálà àti ìdààmú àti àwọn ìjìyẹn bá dé, gbọ́, onírúurú ẹ̀mí ní ọmọ farahàn. Wo tó bá ṣe báyìí, yà báyìí, ṣe kíní báyìí, kíní báyìí, onírúurú ọ̀rọ̀ lẹ́yìn kì í sọ̀rọ̀ wípé kíní ní tó ti ṣẹlẹ̀ sí mi láìmọye ìgbà ní lọ́pọ̀lọpọ̀ ọdún títí di sìn. Nítorí pé bí Olúwa ṣe jẹ́ ọmọ kékeré yẹn tó ìtọ́jú ti rí, kìí ṣe kíni o, kìí ṣe kékeré o, kìí ṣe kékeré o. Onírúurú ni àwọn ohun tó mọ̀ gbọ́, àì ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, lọ sí báyìí, tó bá ti rí, tó bá ti rí báyìí, wo ọwọ́ kan ní ọ̀bọ̀ sí kíni kò ní ọ̀kan bẹ́ẹ̀ tí wọ́n sọ pé kò ní mi ju dọ́là lọ. Àwọn kan tiẹ̀ wá bá mi wípé à wo ṣe tẹ́bẹ̀ nìkan mo ní ó gbọ́sẹ̀ dúdú wá fún mi. Ìgbà ooo bí èsì nígbà gbogbo tí ń jẹ́ òṣì, ìgbà tí mò ń wó tó fi ra ní sẹ́, kí ló tó ń darí láàmú gbà báyìí tẹ́bí nígbà tó bá ti bá tó ènìyàn jẹ́, ìgbà wo ni kò ní di pé òun bá ti ènìyàn jẹ́ tó bá ti tọwọ́ bọ̀ nínú iṣẹ́ òkùnkùn. Ìbẹ̀rẹ̀ ní ọ̀sán pé kìnìún nígbà tó bá tẹ̀síwájú pé yóò mọ yóò pé dandan gbọ́dọ̀ sí báyìí torí pé kìnìún ó ti wò ó ti wọ̀ ná. Ṣùgbọ́n tí ẹ̀mí bá wà wà dúró lórí ẹsẹ̀ rẹ nígbà gbogbo, kò sí bọ́lá ìsìlẹ̀ pọ̀ tó òní bojú wẹ̀yìn. So ẹ̀mí mímọ́ yẹn ní àwọn ìjàgbá títí tó yẹ pé kìnìún ní gbogbo ọ̀nà wọn náà o tẹbí kankan ni mò ń pariwo tó ní kí n sọ̀rọ̀ nípa rẹ̀ mọ́, mo ti gbàgbé nípa rẹ̀, kò tí ì yanjú, ṣùgbọ́n ọkàn mi balẹ̀ nítorí pé kìnìún orúkọ Jésù Kristi ó ń ṣiṣẹ́ agbára, ó mú mi borí ogun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run àkọ́nù mi lójijì mọ́ jù pẹ̀lú agbára tó ta tó lógo jùlọ ní gbogbo ọ̀nà kí tó ń pọ̀ sọ́gbà kí tó jágbá àtàtúwà lọ. Àní orúkọ Jésù Kristi yìí ọ̀yá kó tó àmọ́ sàmì fún rere, kó tó àmọ́ pè mí, kó tó àmọ́ gbè mí ju bí mo ju tàtí wá lọ bí mo sì ń pè láì sinmi àti láàrọ̀ lọ́sàn-án àti lóru níbikíbi yóò kó o sì máa ti ń pè àdúrà ọ̀rọ̀ ní orúkọ ti Jésù Kristi.
Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára tó ta tó lògò tó lè pé tó lè tó ẹ̀yà kóòlù mi kó súnmọ́ òjò dídí, àdó kóòlù mi kó súnmọ́ òjò dídí ní gbogbo ọ̀nà. Àyíkí tó pọ̀ sẹ́gbẹ́ tó jágbájú àti wà nínú Ọlọ́run wà láti inú Jésù Kristi. Àyè bí kébi gbà kó àgbòrò kóòlù àyè tí bá ti pọ̀ orúkọ Jésù Kristi, àyè kó tó àmọ́ gbé mi, kó tó àmọ́ gbé mi, kó tó àmọ́ sàn mi, àyè fúnra nígbà gbogbo. Ó àní orúkọ Jésù Kristi, ibikíbi tí wọ́n bá gbé àti orúkọ tí wọ́n bá pè fún mi, ó iṣẹ́ àgbà, iṣẹ́ àmì, iṣẹ́ ìrìn ẹ̀kọ́ bẹ̀ tó fara ṣe ní orúkọ tí Jésù Kristi. Ilé mọ kúrò mi lórí àmójútó, ilé mọ kúrò mi lórí kọ́sẹ̀ mọ́jútó, ilé mọ kúrò mi lórí kọ́sẹ̀ mọ́jútó ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù Kristi, ibùdó àkókò àti bá ti ń pèsè àní orúkọ tó wà pè lórí ọ̀yá, àní kí bẹ̀rẹ̀ sí rí àdúrà kó sì bẹ̀rẹ̀ sí jẹ́ mi, kó bẹ̀rẹ̀ sí gbé mi, kó bẹ̀rẹ̀ sí sàn mi, àní kó bẹ̀rẹ̀ sí gbé mi fún rere sẹ́. Ó àní orúkọ Jésù Kristi, kó bẹ̀rẹ̀ sí gbé mi, kó bẹ̀rẹ̀ sí sàn mi fún rere sẹ́. Àní gbà kó bẹ̀rẹ̀ tó bá pè àwọn kó tó bá pèsè ọ̀yá, àní gbé bẹ̀rẹ̀ sí bọ́ sí, kó bẹ̀rẹ̀ sí já sí rere, àní kó bẹ̀rẹ̀ sí já sí wẹ́, kó bẹ̀rẹ̀ sí já sí kó bẹ̀rẹ̀ já sí ògo sẹ́ ní orúkọ Jésù. Yẹn mọ kóònù mi yà mọ̀ kóònù mi àmọ̀ kó tó àpọ̀sí pé tí a gbàdúrà àti ìwò kó sì mọ̀ jẹ́ sọ pátápátá gbà tí wọ́n lọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àìkọ́nù mi lọ́pọ̀lọpọ̀ kò sì mọ jò láì sinmi àti lásàrẹ̀. Àní orúkọ Jésù Kristi yìí, ìgbàkúgbà tí mo máa pè kó mọ mú ayé mi wọnú èrè tó lógo jùlọ. Ìgbàkúgbà tí màá ti ń pe orúkọ Jésù Kristi, àní ẹ̀rí ayọ̀ tó ga jùlọ kó mọ jẹ́ tèmi ṣe. Ogun gbogbo ayé mi kó mọ ṣẹ́ wọlẹ̀. Ìdààmú gbogbo ayé mi yá kó mọ di àtẹ̀pá. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń jẹ́ àmọ́ ayé mi yá kó sì mọ di mímọ́. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àì pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lóòótọ́ tàbí ẹkùn mi kò sì mọ̀ jòdò dídí ní ọ̀tún kí n jágba kí n tó pọ̀ sí dágbà àti wà ní gbogbo ọ̀nà nínú Ọlọ́run alààyè. Mo tẹnumọ́, mo wí o, àní ní orúkọ ti Jésù Kristi, ìgbàkúgbà, ìgbà gbogbo, ibikíbi ó pàtó orúkọ tó bá tó orúkọ Jésù Kristi lórí rẹ̀, ọ̀yá àní kó mọ já sí ẹ̀rí, kó mọ já sọ, kó mọ já sọ pé fún mi sẹ́ orúkọ Jésù Kristi, ẹ̀yà kó mọ pè mí, kó mọ gbè mí, kó sì mọ sàn mí fún rere, àní kó mọ pè mí nígbàkúgbà tí màá ti pèsè Ọlọ́run ayé ayé iná ìmọ̀ kóòlù mi ní ọkọ̀ mọ́jọ́dé, iná ìmọ̀ kóòlù mi ní àmọ́jọ́dé, iná ìmọ̀ kóòlù mi ní ọkọ̀ mọ́jọ́dé ní orúkọ ti Jésù Kristi. Àní gbàkúgbà tí wọ́n ti pe orúkọ Jésù, àní kó mọ gbè mí, kó mọ gbè mí, àní gbà tí wọ́n ti pe orúkọ Jésù, kó mọ sàn mí fún rere. Ìgbà tí wọ́n ti pe orúkọ Jésù, àní iṣẹ́ ìyá àdúrà kó mọ sílẹ̀ mi, àní kí bẹ̀ sí gbà èrè kó kí bẹ̀ sí kún fún àyè, kí bẹ̀ sí kún fún èrè tó gòjọ, àní kí bẹ̀ sí kún fún èrè tó gòjọ. Àní ohun kó tí wọ́n máa pe orúkọ Jésù, àní kó bẹ̀ já sí, kó bẹ̀ já sọ pé kó bẹ̀ já sí rere fún mi sẹ́, ògo kó sì mọ̀ jẹ́ tó láyé àti lẹ́yìn orúkọ Jésù Kristi. Ní gbogbo ọ̀nà èrè kó sì mọ̀ jẹ́ tèmi, ògo kó sì mọ̀ jẹ́ tó láyé, iná ìmọ̀ kúrò mi àmọ̀jòjì, kúrò mi àmọ̀jòjì, kúrò mi àmọ̀jòjì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ kọ́nù mi lóde kó sì mọ́ jò ní gbogbo ọ̀nà láìsí mẹ́ta rẹ̀. Iná ìmọ̀ ó kún ayé mi, ó ń jò gbàgbà tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn ní gbogbo ọ̀nà. Àní bí mo ṣe ń porúkọ Jésù Kristi ju àti wá lọ, ọ̀yá ó ń gbé mi, ó ń sàn mí, ó ń pè mí ní gbogbo ọ̀nà. Gbogbo tí ń jẹ́ ire ó jẹ́ tèmi. Àní nípasẹ̀ orúkọ Jésù Kristi yìí, àní mò ń pọ̀ ní ògo, mò ń pọ̀ ní ògo, mò ń ta ní ògo, mò sì ń gbilẹ̀ ní ògo. Nítorí pé iná ìmọ̀ kún ayé mi ní orúkọ ti Jésù Kristi. Mo máa ń tinú ògo bọ́ ní ògo, mo ń tinú ògo abọ́lẹ̀, ó ṣe bọ́ ṣe ìdádúró àbíjọ kò sí fún mi láti mọ gbòòrò ní ògo, láti mọ kí gíga mi kó wá sí mo ṣe togotogo mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ta tó lógo tó ó kún ayé mi, ó sì ń jó lódìdí. Àyíláì sí mẹ́ta ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú agbára tó ga tó lógo tó lẹ́gbẹ̀ẹ́ tó lójoojúmọ́. Mo tún já, mo tún pọ̀ sínú agbára Ọlọ́run tó bẹ́ẹ̀ débi wípé kíni, àní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì rẹ̀, àní ó gbè mí, ó sì sàn mí fún rere, àní ó pè mí, àní ó ṣiṣẹ́ ibi rere ní gbogbo ọ̀nà nípasẹ̀ orúkọ Jésù Kristi yìí. Àní mo jẹ́, mo pọ̀ ní ògo, àní mo ta ní ògo, mo ń gbilẹ̀ ní ògo pẹ̀lú iná Ẹ̀mí Mímọ́ àtàgbọ́dọ̀ àìtó ń ṣòro ẹ̀mí rere. Àní orúkọ Jésù Kristi, àní mo jẹ́ tó ta ní ògo, àní mo jẹ́ tó ń pọ̀ ní ògo, mo jẹ́ tó ń gbilẹ̀ ní ògo, gbogbo rere pátá, àní ó wá sí mi ṣe pẹ̀lú agbára àṣẹ tó ga tó lògo láti wá pẹ̀lú ògo tó ìgbẹ́ tó lójú wọn. Àní gbogbo àṣẹ rẹ, gbogbo ọbẹ̀ jẹ́ tèmi pẹ̀lú ògo tó ga jùlọ. Àní gbogbo tí ń ṣe, àní ìlérí ọjọ́ pẹ́ ni, gbogbo ọjọ́ pẹ́ ni, àní gbogbo májẹ̀mú ọjọ́ pẹ́, àní gbogbo àṣẹ ọjọ́ pẹ́, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi pẹ̀lú orúkọ Jésù tó ṣe bí ọjọ́ rẹ̀. Àní wọ́n nípa agbára àti ilé ìmọ̀ nínú ayé mi ṣe, àní pẹ̀lú orúkọ Jésù nípa agbára mi àní gbogbo tí ń ṣe ọjọ́ pẹ́, mo lè rí ọjọ́ pẹ́ ni, gbogbo àṣẹ ọjọ́ pẹ́, àní gbogbo ìlépa mi ọjọ́ pẹ́, àní gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní pẹ̀lú ògo tó ga jùlọ. Àní inú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, inú ògo mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, inú ògo mo bẹ̀rẹ̀ sí gbòòrò, àní inú ògo mo bẹ̀rẹ̀ sí pẹ̀lú nẹ́ẹ̀mí màtàgbọ́ra ní orúkọ Jésù Kristi. Ayé mi ò tún bẹ̀rẹ̀ àdúrà tí kò àti nìkan mọ́, ògo tó yóò sì mọ̀ tó sọ láti láíláí nípa agbára ní ẹ̀mí àtọ̀rọ̀ yẹn, nígbà tí gbogbo ó sì jẹ́ tọ́lọ́ tí kì í tún jẹ́ tó yóò sì mọ̀ jẹ́ láti láíláí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè.
Pẹ̀lú agbára èyí tí a kò lè rí, tí a kò lè sọ nípa rẹ̀ tán. Ní orúkọ Jésù tó ṣe iyebíye jùlọ, tá a gbéga igi tó sì borí gbogbo tí gbogbo kún wọlé ni. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run ni, mo di àpáta dìgbòlù. Iná àtàjọ dandan tí ń kọlù, tí ń lọ lùlù, tí ń jó ohun tí ó tó ìjẹ́ pé èké tó bá kọlù báyìí, ó di fífọ́ tú láì ní àtúnṣe kankan. Ní orúkọ Jésù Kristi, èyí tá a gbéga tó borí gbogbo tí gbogbo kún wọlé ní orúkọ rẹ̀ ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ta tó ga tó lógo tó ẹgbẹ́ tó lójúmọ́, èyí tí a kò lè ròyìn sẹ́ni, ó kún ayé mi, ó sì jó lòdì lọ́pọ̀lọpọ̀, ó kún ayé mi, ó sì jó láìsí ní àṣà rẹ̀, ó kún ayé mi, ó sì jó ní gbogbo ọ̀nà pẹ̀lú agbára tó ta tó lógo tó ẹgbẹ́ tó lójúmọ́ sẹ́. Ní orúkọ ti Jésù Kristi tí Násárẹ́tì ni, àìrí gbogbo ọ̀nà, àìrí gbogbo ọ̀nà, èmi nínú Jésù Kristi, Jésù Kristi ọ̀nà nípa agbára èyí tó wà ní orúkọ Jésù tàgbẹ́ gidi tó sì borí gbogbo nǹkan tí gbogbo kúrò lẹ́yìn. Àìrí mo di iná àpáta dìgbòlù tí ń kọlù tí ń lọ lùlù, mo di iná àrá àti àjò òdòdó pápátá ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé kí ni àìrí gbòde tí kọlù, àìtí lọ lùlù, àìrí gbòde tí jó tó tó pátá nípa gbà àti àṣẹ tó kẹwàá. Àìrí orúkọ Jésù Kristi Násárẹ́tì ni, àìrí mo di àpáta dìgbòlù, iná àti àjò òdòdó, èyí tí kọlù, èyí tí lọ lùlù, èyí tí jó tó, ìjẹ́ pé èké tó bá kọlù, ó di fífọ́ tuntun nípa pé èmi nínú Jésù Kristi nínú Ọlọ́run ni. Ó, èyí dẹ̀ mo kún ayé mi, ó sì jó rere, mo di àpáta dìgbòlù, àì iná àti àjò òdòdó, èyí tí ń kọlù, tí ń lọ lù, tí jó tó, èké tó bá kọlù, ó di fífọ́ tuntun pátápátá. Àì nípasẹ̀ orúkọ Jésù Kristi ṣe bí àìtí gbogbo ìjọ, àìní bó ti ń pọ orúkọ Jésù ni, ayé mi mo tún pọ̀ sí ní agbára, mo tún agbára ní Ọlọ́run rẹ̀, ìdádúró ìdúró kò sí fún mi, èyíkéyìí agbára kò sí ọba tó tún ìdúró mi, àìní ojú kíkọlù, ojú lọ lóru, ojú tó ẹ̀já kéyìí kò kò ẹni yóò kó agbára yóò kó jẹ, àìní ojú kọlù lórúkọ Jésù rẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ìdẹ́ta tó mo bẹ́ẹ̀ sí ojú tó pátá kò sí kankan, èyíkéyìí tó bá kọlù òdi fọ́ tún láì dáṣọ, ògo sì jẹ́ tó Jésù mọ̀ tó tara ní orúkọ Jésù rẹ̀ tó ṣe ibi ìjọ rẹ̀, ògo ní forúkọ rẹ̀ bàbá mi mọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ta tó lógo jọ tó lẹ́gbẹ́ tó ń dojú wọn. Ní orúkọ ti Jésù Kristi tó ṣe ibi ìjọ, ó ń jònú ayé mi ní àsìmí Násárẹ́tì. Ní gbogbo ọ̀nà, àní mo tó ń pọ̀ sí àwọn tó dàgbà ní Ọlọ́run ju ti àti nínú Jésù Kristi. Orúkọ Jésù Kristi ó pè mí, ó ń gbè mí, ó sì lápá nínú ayé mi bí wọ́n sì ń pè lójoojúmọ́ ni. Mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó gbé jìnnìjìnnì gbogbo mi nípasẹ̀ orúkọ Jésù Kristi tó gbó mi gbé, tó sọ mi di ẹni tó ń gbé nínú Jésù Kristi, tó gbé mi èmi nínú Jésù Kristi, tó sọ èmi di èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run, tó sọ èmi di ẹni tó ń gbé nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run. Mo di ẹ̀rù tó ń gbé ẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, èyí tó gbé jìnnìjìnnì gbogbo mi. Èyíkéyìí, ẹnikẹ́ni, ohunkóhun, agbára yòókù tó bá tún dìde ìyọnu àbí ìnira fún mi báyìí, bóyá ó di gbígbẹ tí gbogbo tí gbogbo ìparun òjijì ó dé bá ikú òmùkú rẹ̀ pátá, àdé ayáwòrè dànù láì kú síbi kankan, láì sí àánú kankan. Nítorí pé mi ò ṣe, mo sì náà ní tàtí lè mọ iye tàtí mọ tàtí lè mọ fòrò mọ tàtí lè mọ dádúró mọ tàtí mọ fi ṣẹlẹ̀ yà mọ àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, iná ẹ̀mí mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tó ga tó lógo tó lè gbé tuntun mọ́. Àìní orúkọ ti Jésù Kristi tó ṣe mi, ó kún ayé mi, ó sì jó lódidi gbogbo náà. Iná mọ́ ó kún ayé mi, ó sì jó pẹ̀lú agbára tó ga tó lógo tó lè gbé tuntun mọ́. Bẹ́ẹ̀ ni àìní mo pọ̀ sí náà tó jẹ́ gbàdúrà àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi àti wá lọ ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù tó ṣe mi ojú ọ̀nà, àìní bí mo ṣe ń pè ní, àìní ọ̀tún àti wá lọ, àìní èmi nínú Ọlọ́run Jésù Kristi, àìní mo di ẹ̀rù ètò ń gbẹ̀rù gbogbo jìnnì tó ń jìjì gbogbo mi ní orúkọ Jésù Kristi tó ṣe mi ojú lọ ní èyí tó sọ mi di èmi nínú Jésù Kristi, Jésù Kristi nínú Ọlọ́run rẹ̀, mo di ẹ̀rù àìtó ń gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì mi, ìyọnu, ìnira, ìdààmú, ìfòòró àti ìpọ́njú àti ìjákulẹ̀ kan kò ṣe fún mi mọ́sẹ̀. Àìlábàfà tó àìgbèsè àìní kò sí lọ́rọ̀ mi mọ́sẹ̀. Àìní irúṣẹ́ àti oṣù ọjọ́ mi dáwọ́ ní gbogbo ìṣe gbogbo ní gbogbo ṣíṣe ní tèmi wá gbogbo ní gbogbo ọ̀nà sẹ́. Àìní orúkọ ti Jésù Kristi, èyíkéyìí, ẹnikẹ́ni, ohun yòówù, agbára yòówù tó bá tó wá dáwọ́ sẹ́, àìní láti mọ gbèrò asán pé ìwí fún ìyọnu àbí ní àbí pọ̀jù àbí ìjákulẹ̀ àbí ìnira fún mi ní orúkọ Jésù ṣe bí àìní bó ṣe pọ̀ orúkọ Jésù rẹ̀ ṣe yé, àìní gbogbo pátá, àìní àdí gbígbẹ àti gbogbo gbogbo èyí yóò kọ, èyí yóò kọ, àìní òjijì tó sọ, àìní òjì gbígbẹ àti gbogbo ikú ẹ̀yà mú kó láyé pátá àti gbogbo ikú àìní ó mú kó láyé pátá àti gbogbo gbogbo àìní ayéwò ìdáná òjijì ti gbogbo gbogbo àìní orúkọ Jésù Kristi, àìní àgbẹ̀ ti gbogbo gbogbo ṣe àìní òjì apàrọ̀ lójijì gbogbo gbogbo àìní ojú ohun tí kò sì mọ́ láì di ohun àtẹ̀pálẹ̀ àti àmì gbogbo gbogbo yóò orúkọ sí Jésù Kristi ìdè mi ó kún ayé mi, ó jò dédé, ó kún ayé mi, ó jò dédé ní gbogbo ọ̀nà. Àní èmi nínú Jésù, Jésù Kristi, àní mo di ẹ̀rù ètò ìgbẹ̀rù gbogbo mi nípasẹ̀ orúkọ Jésù Kristi tó ṣe mi ìta gbéga gidi tó borí gbogbo orúkọ àti gbogbo kún wẹ̀rẹ̀ nígbà rẹ̀. Àní mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbòjìrì tó gbé jìrì ní orúkọ tí Jésù Kristi, ìgbà tí gbogbo ṣe tó sì mọ̀ tuntun láti lẹ́rẹ́ ní orúkọ Jésù, orúkọ Jésù gbé mi, àní orúkọ Jésù sọ̀mí sí ní orúkọ Jésù, gbogbo ọ̀nà sí ibẹ̀ sílà fún mi. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ó kún ayé mi, ó sì jó bóyá gbà tó ta tó lógo jùlọ. Ní orúkọ Jésù Kristi, èyí tó tayọ jùlọ, èyí tá à ń pè dalágbára, èyí tá à ń pè dológo ní gbogbo ọ̀nà. Mo iná ìmọ̀ ó kún ayé mi, ó sì dúró dídí. Mo wá tún wájà, mo tún pọ̀ sínú agbára náà lọ́nà ìjà tí wàá lọ. Ní orúkọ Jésù Kristi kan náà, gbogbo tí ṣògo mi, mo gbà padà. Gbogbo tí ṣògo mi, ó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo oore tá a ti jùlọ tó ti bọ́ sọ̀rọ̀ mọ́tò pẹ́ ní ọ̀nà ojú gbà padà fún mi tèlé-tèlé. Gbogbo owó àtẹ̀ṣẹ̀ ètò wa ṣiṣẹ́ bí ni láti mọ láti gbẹ́sẹ̀ lé gbogbo ṣògo àti ẹ̀tọ́ àti gbádànù ni ó gbẹ dànù, ó sì di gígé dànù láì kò síbi kankan. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀ràn ìṣáájú ni gbogbo ògùn tó yẹ kí wọ́n lò tí wọ́n fi ríro nínú àwọn ọ̀ràn mi ni èyí tí wọ́n fi kú ni gbòtọ́ jẹ́ ìpín mi lọ́wọ́ wọn, gbogbo ẹ̀ ó di gbígbà padà fún mi tèlé-tèlé nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ sí rí gbogbo àwọn ògo mi lò, gbogbo iṣẹ́ tó mo bẹ̀rẹ̀ sí rí wọn lò láì mú ní àkàkọ́ dáadé ètí kò sì sí ìdàgbà àti ìwọ kan fún mọ́ ní orúkọ ti Jésù Kristi yìí, èyí tó ṣe bí tí gbọ́ kọ́ láti fi jílẹ̀ mọ́lẹ̀ kí gbogbo kan mọ́ wúlẹ̀ ní orúkọ rẹ̀ ní àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójúmọ́ ni ní orúkọ Jésù tó ṣe bí ẹ̀jẹ̀ àní ó kọ́ ayé mi, ó sì ń jó lódìdí, ó kọ́ ayé mi, ó sì ń jó lódìdí láì sí mẹ́ta inú ọ̀tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní mo tún pọ̀ sí dàgbà, mo tún dàgbà nínú ọ̀tún àti wà lọ. Àní mo tún dàgbà, mo tún pọ̀ sí dàgbà nínú ọ̀tún àti Jésù ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní orúkọ Jésù Kristi yìí, orúkọ àpèrí, orúkọ àgbégbáde, orúkọ àdìgbò wọnú ògo lọ ni èyí tí kò sí orúkọ kan tó borí ẹ̀ tí gbogbo kúwẹ̀ ní orúkọ yìí tó lè fi gbogbo orúkọ yìí. Àní orúkọ Jésù Kristi yìí, àní gbogbo tí ṣògo mi pátá, àní ó ti gbé padà fún mi. Àní gbogbo tí ṣògo mi ó tẹ̀ mí lọ padà. Àní gbogbo tí ṣe àní àwọn oríire àti ìgbéga àti ògo àti jùlọ náà tẹ́lẹ̀ gbé lórí mi pátá, gbogbo tẹ̀lé-tẹ̀lé ó ti dá padà fún mi. Àní tẹ̀lé ó ti dá padà fún mi. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀ èyí tó gbẹ̀ṣẹ̀ ló gbẹ̀ṣẹ̀ ògo mi àti tó ń gba ìdànù, tó gbà ìtọ́ ìdànù, tó gbé ilé mi jìnnà sí mi, ọgbẹ́ ti gbogbo ti gbogbo, àní ó ti gígí láti kó bàtà ti gbogbo ti gbogbo ní orúkọ ti Jésù Kristi tó ṣe ẹbí jùlọ nípa iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àtàgbọ́n Ọlọ́run àìní ayé mi náà tó ń jò láìsí mẹ́ta láì gbogbo ní gbogbo àdé òròdó rẹ̀. Àì bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣògo àwọn ọ̀ràn ṣáájú rẹ̀ ètò ẹ̀ kí wọ́n lò tí wọ́n lò tí wọ́n fi kú rẹ̀ ìdí ṣe àwọn ògo mi àti pé mi nù ẹ̀ bọ́bá àní gbogbo àwọn pátápátá ní orúkọ ti Jésù Kristi yìí, èyí tó ṣe mi tó ga jùlọ bí ó sì ń pe orúkọ Jésù Kristi ni gbogbo ẹ̀ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára tìrọ̀lẹ́ àtìlẹ́yìn Ọlọ́run alààyè ní gbogbo ọbẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi yìí pẹ̀lú nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà àtúkà tó ti máa ń ayé mi ṣe àní gbogbo ẹ̀bẹ̀rẹ̀ sí jùlọ fún láì múra kàdá ní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àtàgbà tó ga tó lògò jùlọ, gbígbòrò àìmájẹ tó gbòòrò àní orúkọ sí Jésù Kristi iṣẹ́ àní bó ṣe ń pèsè àní bó bẹ̀ sí di gbogbo ní orúkọ Jésù láì múra kàdá ní nínú ayọ̀ àti ẹ̀mí gígùn ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ògo sì yóò sì mẹ́tẹ́ tó ń gba gbogbo ìdè mọ́ kó ayé mi wọ́n jòdè ó kó ayé mi ó jòdè gbogbo ó sì ń jẹ́ tó lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí yẹn ó wá ń jò ní ayé mi pẹ̀lú agbára tí a kò lè sọ nípa rẹ̀ tán. Ní orúkọ ti Jésù Kristi ìtúnṣe ibi tó ga jùlọ ni. Bẹ́ẹ̀ ni àní dútà tí wá lọ ní orúkọ ti Jésù Kristi kẹ́dọ̀ tó ṣe ibi jùlọ ni. Mo ń pọ̀ sí dàgbà, mo tún dàgbà ju tàti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi gẹ́gẹ́ fúnra rẹ̀. O ìkórè ayọ̀ tó tayọ tó ga jù tó lè gbé tó lójú wọn, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, ohun rere gbogbo pátá pẹ̀lú bùkún àtòkè àtòrí tẹ̀mí mọ́ wá ni èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán ni. Àní ní gbogbo ọ̀nà mo wí, àní ní gbogbo ọ̀nà ní àìní tó àìsọ́kàsọ ọbẹ̀ sì di kókó fún mi tó bẹ̀ jẹ́ pé àyè kò sí lè sí láti lè gba àní ògo tí ó jòrò títí ìgbẹ́tẹ́ ní òrò rírì ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò nínú àwọn ọ̀ràn mi, gbogbo àwọn ògo, àwọn oore tí mo fààyè gba àwọn àyànfẹ́ láti mọ ṣe ni. Àní èmi kẹ́yìn ní orúkọ Jésù Kristi bí wọ́n ṣe ń pè é, àyè bẹ́ẹ̀ sì gbà mí láti mọ rí àwọn ògo yẹn lò, láti mọ ṣeré, láti mọ làlùyọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo àwọn ènìyàn láàmọye gbà káàkiri gómìnà àgbáyé ayé èyí tí ò lóǹkà, àní wọ́n bẹ̀rẹ̀ sí ti pàṣẹ ibi tèmi náà di ẹni tó ń bọ̀ nínú ogun àti wàhálà ìdààmú wọn, èyí tí ògo sì jẹ́ ti Ọlọ́run nínú ayé tiwọn náà pẹ̀lú. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tí a kò lè ròyìn tán, tá a kò lè sọ nípa ẹ̀ tí kò ní àkànjú kò lè gbẹ̀yìn, ó ń jòjò ayé mi, ó kó.
Ayé mi ó sì jó láì sinmi láì sáré nípa agbára àti nípa agbára tó ta tó ga tó lógo tó lè pèsè èyí tó wà ní orúkọ Jésù Kristi. Àìní orúkọ Jésù Kristi, iná ìmọ̀ràn tí gbàgbà tó ga tó lọ ó kó ayé mi ó sì jó lòdì ní ọ̀tún àti wá lọ. Bẹ́ẹ̀ ni àní mo tó ń pọ̀ sí àpò tó ń jápa àti wá nínú Ọlọ́run àti inú Jésù àti wá lọ. Àìní orúkọ Jésù Kristi náà sáré kan náà bí o ṣe ń pè ó, àìní gbogbo ọ̀nà ìkórè ayọ̀ tó ga tó lógo tó lè pẹ́ tó dùn èyí tó fọ́ pọ̀pọ̀ ògo wúrà fàdákà ọ̀rọ̀ oore gbogbo ìgbé àbùkù tó na tó náà kàwé tó lẹ́fẹ̀ẹ́ tó lójú wọn èyí tí kò ní àkọlé kàtàtà àkọlé ròyìn rẹ̀ tán lọ́pọ̀lọpọ̀ ní àìní tó àìsẹ́kọ̀ àdẹ́kọ̀ọ́sẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ tó ga tó lógo tó lógo tó àìní bẹ̀rẹ̀ sí pọ̀ orúkọ Jésù Kristi ni àìní tó àìsẹ́kọ̀ ó bẹ̀rẹ̀ sí di kó fún mi sẹ́ gbogbo ìkórè ayọ̀ wọ̀nyí àìní àìní tó àìsẹ́kọ̀ ó bẹ̀rẹ̀ sí kó fún tó bẹ̀rẹ̀ pé àyè kò sí láti gbà ìdẹ́gbẹ́ bí wípé kí ni àìní orúkọ Jésù Kristi yìí àìní tó ní láti ṣe ni bí o ṣe ń pè ní àìní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àti ìtẹ̀mí wa àní gbogbo ọbẹ̀ sì jídó fún náà ìmúra kẹlẹ́ ni nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti ní ọbẹ̀ sì jídó fún ní orúkọ sí Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní ọbẹ̀ sì jídó fún ní orúkọ sí Jésù Kristi. Àní gbogbo ọ̀nà àní ògo tí ojú èrí tẹ́tí ọ̀gbẹ́tẹ́ ní òròrí ni àní tọ́ga tó lógo tó dáa ojú ọ̀nà ní orúkọ sí Jésù Kristi náà táyẹ̀ tì yí àní gbogbo ọbẹ̀ sì jídó fún mi. Àní orúkọ Jésù Kristi náà àní gbogbo ọbẹ̀ sì jídó fún mi. Àní orúkọ Jésù náà táyẹ̀ tì yí àní mo tẹnumọ́ o àní gbogbo tí ń ṣe ògo tí wọ́n fà gbà àwọn àyànfẹ́ nínú àwọn ọ̀rẹ́ mi láti mọ lò gbogbo tí ń ṣe àwọn oríire àwọn ẹgbẹ́ tí wọ́n fà gbà àwọn ọ̀rẹ́ nínú àwọn láti mọ ṣe ni àní àìbẹ̀rẹ̀ sí gbèmí láti mọ dá àwọn ogun ẹ̀rọ àní láti mọ ṣeré àní kò sí ìnira kò sí ọkọ̀ sí àkókò fún mi ní orúkọ ti Jésù Kristi tó ṣe ibi tó ga tó lógo jù ọdẹ. Bẹ́ẹ̀ ni àní orúkọ Jésù nípasẹ̀ tèmi sẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn káàrí gun mẹ́rin àgbẹ̀rẹ̀ ayé jẹni tó ń bọ̀ nínú ogun àti àti wáyà ìdààmú ìpọ́njú àti òṣè ìgbà rere ó dé bá ayé nìkankan wọn ògo sì jẹ́ tọ́lọ́run aláyè ẹ̀gbọ́n ẹni wọ́n bẹ̀ sí kún fún èrè wọ́n bẹ̀ sí kún fún orin ọpẹ́ ẹ̀yìn ògo àti fún àwọn aṣọ ìtìgbà tó bẹ̀ sí dé báyé wọn nípasẹ̀ mi nígbà tí ògo sì jẹ́ sí ìtọ́nà pátá ní orúkọ tí Jésù Kristi. Àní kórè tó ga tó àní wọ́n bẹ̀ sí go fún mi nípa iná ìbàtàgbọ́ ọ̀rọ̀ ayé mi àní orúkọ Jésù tó ga tó ṣe bí ọjọ́ nígbà tí gbogbo sì jẹ́ tọ́lọ́ lẹ́yìn àti ní orúkọ tí Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà Ọlọ́run, mo pe orúkọ Jésù Kristi èyí tí wọ́n ti gbéga gidigidi, tí ó ti mú kó borí gbogbo orúkọ, èyí tí ó ti fi dirẹ̀ múlẹ̀ pé kí gbogbo ọkọ̀ ọmọ wúlẹ̀ ní orúkọ rẹ̀, èyí tí wọ́n ti sọ wípé kí ni èyí ni àyànfẹ́ ọmọ rẹ ká mọ gbọ́ tirẹ̀ ni. Ọ̀yá ní gbogbo ọ̀nà iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ àti ẹ̀jẹ̀ Jésù Kristi láti wọ́n fi dì mí ní àmùrè ọ̀tún àti wá lọ ní gbogbo ọ̀nà kí n já lágbára, kí n pọ̀ ní ẹ̀mí mímọ́ rẹ, kí n já lágbára nínú rẹ lọ́pọ̀lọpọ̀ gidi gan kọjá ń tá lè mọ òrì tá lè mọ sọ̀rọ̀ ní gbogbo ọ̀nà. Ọ̀yá àyè kó tó wá gbà mí bó sì gbà mí láti mọ ṣeré láti mọ rógòlò gbogbo tí ń ṣe ìgbéga ayọ̀ ìbùkún àyànṣe kọ́ mọ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà. Gbogbo tó wá jẹ́ ṣùgbọ́n nínú iṣẹ́ mi, nínú iṣẹ́ sọ̀rọ̀ mi, gbogbo níwájú mi, gbogbo ṣòro ṣe àkọ́bẹ̀ sí di ìrọ̀rùn fún láti ṣe báyìí, gbogbo ṣùgbọ́n àkọ́bẹ̀ sí di padà, àkọ́bẹ̀ sí di ẹ̀rí àtògo tó ga jùlọ. Gbogbo tí ń ṣe ẹ̀gàn àtàbùkù ayé mi àkọ́bẹ̀ sí di ògo àti gbéga àti ẹ̀rírí. Bẹ́ẹ̀ ni ibikíbi yòówù kówù kò jẹ́ tàti ní mọ gbúrò mi, tàti ní mọ gbúrò kó ti ṣe tèmi. Oya gbogbo tí ṣe Sátánì àtàríkèrè, gbogbo tí ṣe àwọn ẹni búburú ni ní ìlọ́po méje eré àṣà sọ ẹ̀mí náà kí wọ́n bẹ̀ sí ní sábàyì ní gbogbo ọ̀nà. Ta ni agbára wo ni gbìmọ̀ ní ìkórajọpọ̀ tá a pè ní ìyọnu àbí ìnira tó tún fẹ́ fara hàn bí tí a ti gbé ń gbèrò lásán àìnípa àbí nípò nǹkó ṣe tèmi, òjijì kó gbẹ ti gbogbo tí gbogbo òjijì ikú kó mú kú láyé, òjijì àìní kó parun láìsí àánú, èyí tí wèrè kó ya wèrè lójú ẹsẹ̀, èyí tí àìsàn kó wọnú gbèkùn àìsàn lọ láì àti láláì títí tí ọjọ́ kú ló fi pé kọ́mọ́sí lálàáfíà kankan. Bẹ́ẹ̀ ni àní láti àkókò yìí lọ ní orúkọ Jésù Kristi yìí bí wọ́n ṣe ń pè é ní gbogbo ọ̀nà kí ìjẹ́ tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ láti mọ yin orúkọ lógo, kí ìjẹ́ táwọn yóò bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìròyìn rẹ̀ tí wọ́n sì mọ gbórúkọ rẹ̀ ga, tí wọ́n mọ yin orúkọ lógo wípé kí ni gbígbéga ni ọ́, títóbi ni ọ́ nípa àṣírí ayọ̀ tó ga tó lógo jùlọ àìtí ọbẹ̀ ti di ṣe fún mi ní orúkọ ti Jésù, nípa àwọn ohun ògo ayọ̀ tí ọbẹ̀ ti ṣe fún mi ní orúkọ Jésù, ní gbogbo àwọn ilẹ̀kùn ògo àìtí ọbẹ̀ ṣe fún mi ní orúkọ Jésù ṣe àti fún gbogbo àwọn rere èyí tí ẹnìkejì ò ṣe rí nínú rẹ̀ mi àìtí ọbẹ̀ ti ṣe fún mi ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì o. Ẹ̀yà ayérayé bàbá Ní orúkọ tí Jésù Kristi, ìwọ tó ní gbogbo ògo ni, ọ̀yá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́, àní mo béèrè fún agbára rẹ, mo béèrè fún àṣẹ rẹ, àní mo béèrè fún ire rẹ, àní májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tó gbé àti gbogbo àti orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù Kristi tó ṣe bí àfìdí mi ní àmúra agbára tó àti wá lọ ní gbogbo kí tó àpọ̀ṣẹ́ mọ́ tó ń jẹ́ agbára tó ga tó ta tó lẹ́gbẹ́ tó lòdì tó dáká mi nínú ẹ̀jẹ̀ àti wá ní orúkọ tí Jésù Kristi yìí, àní gbogbo ọ̀nà, ọ̀yá, àní gbogbo tó jẹ́ ṣùgbọ́n ìkórè àdàmú àti ẹ̀gá ayé mi, àbí irúṣẹ́ ìṣòro ìjọba apáta àti owó yàtọ̀ àmọ́ àní kò di ẹ̀yìn kó yí padà kó padà di ògo báyìí, àní kó gbogbo àwọn ogun ẹ̀kọ́ ṣẹ́ pápátá ní orúkọ Jésù Kristi bí wọ́n ṣe pè yìí, ọ̀yá, gbogbo àwọn ogun ẹ̀kọ́ ṣẹ́ pápátá ní orúkọ tí Jésù Kristi bí wọ́n ṣe pè yìí, àní tẹ̀lé àní kó bẹ̀rẹ̀ ayé mi sẹ́, irúṣẹ́ ìṣòro ìjọba àní àyípadà kó dé bá mi sẹ́, ọ̀yá, ìtẹ̀síwájú kó bẹ̀ jẹ́ tèmi, ìgbéga kó bẹ̀ jẹ́ tèmi, àní orúkọ tí Jésù Kristi, gbogbo tí ṣe ìkórè pé àkọ́bẹ̀ ṣí fún pátá kó tí wọ́n ní orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù sí àìbẹ́bí ṣe ń pọ̀ ní ògo bẹ́ẹ̀ sí àní ògo tí gbogbo ilẹ̀kùn rẹ̀ kòkó lẹ̀kùn rẹ̀ ṣe fún mi, àní tí gbogbo ayé mi ṣẹ́ ni tí mo ti bẹ̀rẹ̀ sí ní ògo mo ti bẹ̀rẹ̀ sí gbé rere ṣe, àìtọ́ bẹ̀rẹ̀ sí láti mọ̀ ṣe rere ni gbogbo àní gbogbo tí ṣe Sátánì, àní gbogbo tí ṣe àríkèrèkèrè, gbogbo tí ṣe àwọn ẹni bẹ́ẹ̀ búburú ni, àní gbogbo tí ṣe ìjọba àwọn àìní gbogbo àní ní ìlọ́po méje eré àṣà sọ ẹ̀mí nù ìyá kó bẹ̀rẹ̀ sábà ibikíbi ẹ̀mí yòówù kó wù kọjá, àní kí wọ́n ti mọ gbúrú àbẹ̀ gbúrú kó sì tẹ̀mí ìlọ́po méje, àní eré àṣà sọ mi ọkọ mẹ́sìn sábà yìí láì àtẹlẹ́rẹ́ agbára wo ni, ohun wo ni, ẹni wo tá ní ìgbìmọ̀ wo ni, kó àjọpọ̀ wo ni tó lè mọ gbèrò àti tó mọ̀ fẹ́ gbégbé ṣe kíbikíbi kan nípa tèmi àbí kó ṣe mẹ́ àní fún ni àfún ìgbé fún ìdààmú kan, àní orúkọ ṣe pé orúkọ Jésù Kristi yìí, ọ̀yà, àìkó bẹ̀ sí gbẹ ti gbogbo tí gbogbo, àìbó ṣe pé orúkọ Jésù Kristi ìkókó mú kúrẹ́ láìsí àdúgbò kankan, àìbó ṣe pé orúkọ Jésù àìkọ́ wọnú gbèkùn ìdí àìsàn láì àti láì tí ò ní bá títí ọjọ́ ògùn fi kúrẹ́, àìbó ṣe pé orúkọ Jésù àìkọ́ yá òdà lójijì, àìbó ṣe pé orúkọ yà kó jọmọ àtẹ̀pẹ́lẹ́ àtẹ̀sẹ̀ pátá lákòóso ẹ̀kọ́ ẹni yòókù kò níbi yòókù wá ní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì láti àkókò yìí lọ, àìní orúkọ tí Jésù Kristi Násárẹ́tì ni, ọ̀yá, ní gbogbo ọ̀nà, ọ̀yá, àìkéjẹ tí gbogbo ẹ̀ bẹ̀ sí dàpọ̀ mọ́, àì láti mọ yin orúkọ lógo bàbá, láti mọ yin orúkọ lógo ọmọ, láti mọ gborúkọ rẹ̀ ga ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kàn, láti mọ dá gbogbo orúkọ àfọ láti fi gbogbo onígun mẹ́rẹ̀ pẹ̀lẹ́ àti bá ti ń gbúrò mi àti bá ti gbọ́ ohun gbọ́ nípa orí àdínkù àti bá ti gbọ́ nípa mi sí àdínkù kò ṣe tèmi sẹ́, àní fún gbogbo àwọn gbéga ayọ̀ ìtọ́ka tó lógo tó bẹ̀ sí jẹ́ tèmi láti àkókò rẹ̀ ní orúkọ ti Jésù Kristi, àní fún gbogbo àwọn oríire gbogbo tọ́ka tó lógo jọ àti mo bẹ̀ ṣe báyìí láti sọ ní orúkọ ti Jésù Kristi, àní ṣọ́ọ̀ṣì ọjọ́ mi ní gbogbo ìṣẹ̀lẹ̀ pátá, àní fún gbogbo àwọn ilẹ̀kùn ògo ilẹ̀kùn ògo pátá àní tó ṣe fún mi sẹ́, àní orúkọ Jésù iṣẹ́ ìkòrò sílẹ̀ tìmọ́ fún gbogbo àwọn ògo nígbà àní tó là fún ní orúkọ Jésù iṣẹ́ ìkòrò sílẹ̀ tìmọ́ sẹ́, ọ̀yá, àní gbogbo àkíjẹ tí gbogbo ẹ̀ ṣe darapọ̀ mọ́ láti mọ orúkọ láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ fọkàtì fún òṣìṣẹ́ bàbá mi mọ́tò pé wọ́n gbàdúrà ògo ni forúkọ iṣẹ́ mi mọ̀ yé mọ̀ gbórúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ó súre fún Abraham, gbogbo ọjọ́ ayé Abraham ó di alábùkún fún. Isaac, Jacob bákan náà ni. Èmi náà ni ní orúkọ Jésù Kristi ni bí mo ṣe ń pè nítorí pé ìwọ ló gbé ga gidi tó sì mú borí gbogbo orúkọ tí gbogbo kù sì ń wólẹ̀ ní orúkọ rẹ̀. Ẹ á súre sínú ayé mi, sọ̀rọ̀ àti àtàgbà sínú ayé mi ní gbogbo ọ̀nà, ìta ayé mi kó gba ìpadà rẹ tó lógo jùlọ. Àwọn ogun wo ló ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi, tó ń ja iṣẹ́ ìránṣẹ́ mi, tó ní èmi ọmọ kí n mọ́ láyọ̀ nínú rẹ̀? Ó gbogbo wọn pátá kó ṣẹ́ wọlé pátápátá ní orúkọ Jésù Kristi tí wọ́n gbé ga ni. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣà àtẹ́gbà sínú ayé mi, àní gbogbo ogun tó ń ja ayé mi, tó ń ja iṣẹ́ mi, tó ń ja ayé mi, tó ní kí n mọ́ láyọ̀, kí n mọ́ nínú dídùn, pàápàá jùlọ fún ọjọ́ mi tó ní sọ kí n fi ìbànújẹ́ àti ìkorò àti ní aṣẹ ẹ̀yẹ ọjọ́ ìbí mi ni yáyọ ọjọ́ ìbí mi, ó yá, àní gbogbo ọgbẹ́ kó ṣẹ̀wọ̀lẹ̀ pátá, kó pààrọ̀ bí wọ́n ṣe ń po orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni, àníṣe gbogbo tí ṣe ire ayọ̀ fún àkọ́bẹ̀ ṣe tèmi ní orúkọ Jésù Kristi ni. Ìgbéga àkọ́bẹ̀ ṣe tèmi ní orúkọ Jésù Kristi ni. Ire èyí tó sún fún asúná ayé Abraham, tó sún ayé wá sún sún ayé tèmi náà, ògbó ayé gbogbo kọ́ ṣe àdúgbò tí ń jẹ́rìí àlùfáà kọ́bẹ̀ ṣe tèmi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà ọ̀dọ̀dọ̀ ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run ẹlẹ́dàá, ó ọ̀yà, súre sínú ayé mi. Ìwọ ló súre sínú ayé Abraham àti Isaac, Jacob, ètí ẹ̀ wọ́n sì ń pọ̀ ní ìbùkún ní orí gbogbo tí wọ́n sì ta ní gbogbo ọ̀nà. Ọ̀yà tí gbogbo ayé wọn ṣẹ́ pátápátá, èyí náà dúró. Ọ̀yà, súre sínú ayé mi, Ọlọ́run. Ọ̀yà, sọ̀rọ̀ pàṣẹ àní orúkọ ti Jésù Kristi tí náà èyí tí wọ́n ti gbé akitó borí gbogbo tí gbogbo kó sì wọlé ni. Ọ̀yà, súre sínú ayé bí wọ́n ti pọ̀ orúkọ Jésù Kristi lórí ní orúkọ ní àṣẹ rẹ̀. Ọ̀yà, àní gbogbo tí ṣogun èyí tó ń ja ayé mi, èyí tó ń ja iṣẹ́ mi.
Èyí tó ń ja ilé mi, tó ń jọ ọ̀dọ̀ mi, tó ń ja gbogbo iṣẹ́ ìránṣẹ́ mi, àyè tó ń ja gbogbo tí kò ń ṣe tèmi sẹ́, ọ̀yá àìkọ́ ṣe ọ̀wọ̀lẹ̀ kó di àti pápátá, àìkọ́ ṣe ọ̀wọ̀lẹ̀ kó pẹ́ pátá ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá àní gbogbo ọ̀nà ire gbogbo ẹ̀kọ́ bẹ̀ ṣe tèmi ní orúkọ ti Jésù Kristi. Àní ìgbéga kọ́ bẹ̀ ṣe tèmi, àṣọ kọ́ bẹ̀ ṣe tèmi, gbogbo tí ń ṣe ẹ̀gàn, gbogbo tí ń ṣe àbùkù, àní gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀, gbogbo tí ń ṣe ìjákulẹ̀ ayé mi, àní gbogbo kò ṣe ṣe ẹ̀kọ́ bẹ̀ ṣe ṣiṣẹ́ fún mi nípa agbára ṣe ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi, ògo kó sì bẹ̀ jẹ́ tèmi jẹ́ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, fi ìtara gbà o, mọ́mú láwàdà. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi. Ẹni yòówù kó wù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ẹ̀mí yòówù kó wù kó jẹ́, ohun yòówù kó wù kó jẹ́, tó sọ wípé kí ni ti tèmi kọ́ ni láti jèrè àdúrà, ti tèmi kọ́ ni láti jèrè ìrìn àjò mi pẹ̀lú rẹ, ti tèmi kọ́ ni láti mọ nínú dídùn àtayọ̀ nínú lórí gbogbo ìgbìyànjú mi nígbà gbogbo níwájú rẹ. Ní orúkọ Jésù Kristi ṣe tí wọ́n gbéga gidi tó sì borí gbogbo orúkọ ni. Àwọn ènìyàn látàkókò lọ kábẹ̀sí ní kéde ikú wọn, látàkókò lọ kó wọ́n bẹ̀ sí ní gbẹ ti gbogbo ti gbogbo, látàkókò ìparun òjijì kọ́ bẹ̀ sí jẹ́ titi wọn. Ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ àjọ mi, ọ̀yà kọ́ bẹ̀ sí fọ̀ nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó dúdú wọn. Gbogbo rere tí wọ́n takò wípé kọ́ máa ṣiṣẹ́ ẹ̀mí, akọ́ bẹ̀ sí ní ṣe ṣiṣẹ́ fún mi láì mú ní àkàndá ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run àṣẹ ọ̀rọ̀ ìrere ni mo bèrè bá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Èyí tí wọ́n gbé gàgìrì tó burú tó borí gbogbo orúkọ tí gbogbo kún wọlé ni Ọlọ́run ò mọ sọ̀rọ̀ àṣẹ yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àyíká náà, agbára wo ni, ìgbìmọ̀ wo ni, ìjọba ni, ohun wo ni o, àyí tó sọ wípé kí ni àní ibi gbogbo lálàbí kìràkìtà mi níwájú rẹ̀ asán lọ́jà sí ibi òní lẹ́ẹ̀rí ayọ̀, tó sọ pé ìbànújẹ́ ti tèmi lójoojúmọ́, àyí tó sọ pé ìdùnnú tẹ̀lé pé kí n mọ wà nínú ìra, kí n mọ wà nínú ìbàjẹ́, kí n mọ wà nínú okòrò nígbà gbogbo, àyí kí mọ lé, kí mọ bá, kí mọ jẹ gbèsè, kí mọ rí ìjàkùn lójoojúmọ́, àyí kí mọ sílẹ̀ látàkókò yìí lọ, àyí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, bàbá súre sọ̀rọ̀ sọ̀rọ̀ ayé mi, ọ̀yà àyí kí mọ gbẹ̀dà àti gbogbo gbogbo èyí, àyí kí mọ gbẹ̀dà àti gbogbo àyí kó mọ kúrẹ́ lójijì, àyí kábẹ̀sí kéde kó bá ní orúkọ Jésù Kristi. Àyí pàrọ̀ ṣe ẹ̀kọ́ jẹ́ tirẹ̀ níbẹ̀ ìwọ́n láti orúkọ Jésù. Àyí èyí kò dà ìgbẹ́ yòókù, àyí kó ẹ̀kọ́ jẹ́ kó mú kúrẹ́ lójijì, àyí rẹ̀ kọ́ parun lójijì ní orúkọ ti Jésù Kristi. Àyí kó gbẹ̀dà àti gbogbo lójijì, àyí kó gbọ́ kó wọdún kó parun lójijì lójijì láì kó síbi kankan ní gbogbo ọ̀nà, àní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run súre tí wọ́n sọ àṣẹ sọ́ra ayé mi, ọ̀yà ẹ̀yẹ ìgbìmọ̀ sí jẹ́rìí àdúrà láti àkókò lọ, àìgbìmọ̀ sí jẹ́rìí àdúrà láti àkókò lọ, àní ìgbìyànjú àjò mi pẹ̀lú àìkóbẹ̀ sí gbọ́ kóbẹ̀ já sọ kóbẹ̀ já sí nígbà gbogbo ní gbogbo ọ̀nà, àní orúkọ Jésù. Bàbá súre sọ ayé mi, bàbá súre sọ mi ní orúkọ Jésù, àní orúkọ Jésù yá súre sọ ayé mi, àní orúkọ Jésù, àní ìrìn àjò mi pẹ̀lú àìkóbẹ̀ já sọ kóbẹ̀ já sí rẹ̀, àìkóbẹ̀ sí jẹ́rìí àdúrà láti àkókò lọ, àìkóbẹ̀ sí jẹ́rìí àjò mi pẹ̀lú ní orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni yóò wá sọ pé kò sí dọjọ́ àní pé èmi kàn mọ́ sí aláàsán nígbà kíkẹ́ lọ́sàn àti lóru ni, ọ̀yá ikú gbẹ̀rẹ̀ àti gbogbo ikú kò mú kúrẹ̀ kó sì pa lójijì, ògo kó sì máa jẹ́ tiwọn láì òṣìṣẹ́ máa tó pé ìtìrí bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. Gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ pátápátá, wọn ò gbọ́dọ̀ ní ìdíwọ́ àti dènà mọ́ àbí àtakò mọ́ láti máa ṣe mí lóore, láti máa ràn mí lọ́wọ́ látàkókò yìí lọ ní orúkọ ti Jésù Kristi, èyí tí wọ́n bu ọlá fún gidi gan, tó sì gbéga gidi, tó sì borí gbogbo orúkọ tí gbogbo kó sì wólẹ̀ ní orúkọ rẹ̀. Wọn gbọ́dọ̀ ní ìdíwọ́, ìdènà, àtakò mọ́ láti mọ ṣe mí lóore, láti mọ ràn mí lọ́wọ́, láti mọ jíjàmí fún gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀rọ̀ pátá àti gúúsù àti àríwá àti ìlà àti ìwọ̀ oòrùn káàkiri gbogbo àgbáyé ayé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé o, ẹ̀mí àwọn wòlíì òtítọ́, ìrẹ́ ni mo béèrè fún lórúkọ Jésù, asúre sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ ni mo béèrè ní orúkọ Jésù, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ìrẹ́ ni mo béèrè fún lórúkọ Jésù, súre sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ ni mo béèrè ní orúkọ Jésù, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ní gbogbo ọ̀nà ayé mi, ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ní ògo. Àní mo sọ àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ bàbá súre sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ohun gbogbo tí ń ṣe ọ̀rọ̀ pátá, àní kò gbọdọ̀ ní ìdíwọ́ àbí ìdènà báyìí takò kankan mọ́. Àní láti mọ ṣe mi lóore, láti Ràn mí lọ́wọ́ àì láti mọ̀ tì mí lẹ́yìn, láti mọ̀ gbé mi ga, láti mọ̀ mú kí gbogbo rẹ̀ kọ́ bẹ̀tẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àrí gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àrí gbogbo tí ṣe wọn pátá, àrí mo tó gbọdọ̀ ní ìdíwọ́ ìjìnlẹ̀ àtakò kan mọ́, àì láti mọ̀ ṣe mi lọ, láti mọ̀ ràn mí, láti mọ̀ tì mí, láti mọ̀ gbé mi, láti mọ̀ mú gbogbo rere àkọ́mọ̀já sọ̀rọ̀ fún ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ayé bá súre sínú ayé mi láti ọ̀rọ̀ bá sẹ́ ní orúkọ ti Jésù Kristi ní gbogbo ọ̀yà súre sínú sọ̀rọ̀ bá sọ ayé mi, gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àrí gbogbo ní ìnira àbí tiwa àbí tata kan mọ́ láti mọ̀ ṣe mi lọ, láti mọ̀ tì mí lẹ́yìn, àì láti mọ̀ ṣiṣẹ́ fún gbogbo tí ṣe ọ̀rọ̀ bá àti gúúsù àtẹwà àti ìlà oòrùn ní orúkọ Jésù. Ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ, bó jẹ́ tiwọn lọ, Jésù àtiwọn ó ṣe bàbá torí pé ìṣe ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ó súre àtàgbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ìjẹ́ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì yẹn kan náà, ọ̀yá, ilẹ̀kùn ògo ṣí fún mi, bó ti inú ògo bọ́nú ògo, inú gbẹ̀gà bọ́nú gbẹ̀gà, inú ṣeré bọ́ ṣeré, inú ọlá bọ́nú ọlá. Ìdádúró àbí ìdíwọ́ kankan kò sí fún mi láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ ní ògo àti láti mọ tayọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, ẹlẹ́dàá ẹ̀bí àwọ̀ wòlíì tòótọ́, ní orúkọ Jésù tó ṣe bí tọ́ga tó borí gbogbo orúkọ tí gbogbo kún wọlé ni, ó súre sínú ayé mi. Ọlọ́run sún àtàgbà sínú ayé mi. Ọlọ́run súre sínú ayé mi. Ọlọ́run sún àtàgbà sínú ní orúkọ Jésù Kristi náà. Ire yẹn ó fìdí mi ló sì lápá rere ní gbogbo ọ̀nà. Àìní orúkọ Jésù Kristi, àìnípasẹ̀ ire àti àṣírò àti ní orúkọ Jésù Kristi ni mo bẹ̀rẹ̀ sí ní ògo bọ́ọ̀lù ògo, nígbà bọ́ọ̀lù àánú ṣe bọ́ ṣe rere. Ọ̀yá, gbogbo kò ṣe ṣe ọjọ́ pípa ayé mi, ó bẹ̀rẹ̀ sí jásùn láti mọ ṣe ni. Gbogbo ìlépa mi ní rere ọjọ́ pípa gbogbo ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́dún orúkọ Jésù Kristi. Àìní mo bẹ̀rẹ̀ sí nílé wọn bá, mo bẹ̀rẹ̀ sí ní gbà padà. Àìní ní ògo tó ga jùlọ tó lògo jù, àìní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ níbẹ̀, àìní mo bẹ̀rẹ̀ sí ní fò níbẹ̀, mo bẹ̀rẹ̀ sí pàṣẹ níbẹ̀, àìní mo bẹ̀rẹ̀ sí lékè sáà, àìní bí gbogbo tí ṣe ògo tí wọ́n ti ní àyè kò sí fún níbẹ̀. Àyè ní orúkọ Jésù Kristi, pẹ̀lú rere àti àṣẹ tó kọ́ tuntun ayé mi ni, àyè mo bẹ̀rẹ̀ sí ráyè níbẹ̀, àyè bẹ̀rẹ̀ sí gbàbẹ̀ ní gbígbòòrò, àyè mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, iṣẹ́ ìránṣẹ́ bẹ̀rẹ̀ sí ní gbòòrò, iṣẹ́ ìjọ bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódì wọn ni, àìní gbogbo ìlérí àti bẹ́jẹ̀ bàtí ọjọ́ pé ni, àìní bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ayé pẹ̀lú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lódì wọn ni ní gbogbo ọ̀nà. Ìdàrú àbí ìdíwọ́ ìdíwọ́ kò sí fún ní orúkọ ti Jésù Kristi. Àì láti mọ gbèrè ní ògo, láti mọ ta ní ògo, láti mọ ṣe ní ògo, àì láti mọ gbòòrò rere ṣe, láti mọ gba ìrìn ní gbogbo gbà, láti mọ gba ìrìn láti gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àì ní gbogbo ọ̀nà, àì ní mo bẹ̀rẹ̀ tí àdókò bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ní ògo ní orúkọ ti Jésù ṣe nígbà tí ògo yìí sí ìtàn láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ní gbogbo ọ̀nà, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àṣẹ ni èyí o. Orúkọ Jésù Kristi ó pè mí, ó gbè mí, ó ń sàn mí fún rere. Ìjẹ́ ní orúkọ Jésù Kristi àti fi lélẹ̀ níta gbéga gidi tó borí gbogbo ọtí gbogbo kùsì wọlé ni, mo pálàṣẹ fún yín. Ọ̀yá, ẹ bẹ̀ sí jíṣẹ́ àmì fún mi gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe yàn yín tó sì gbé yín kalẹ̀ nítorí tèmi láti mọ jíṣẹ́ àmì fún mi. Gbogbo ibi tí àwọn ètò àti pín mi wà, ẹ bẹ̀ sí làbẹ́ kọjá, ẹ bẹ̀ sí gbá àwọn jọ wá fún mi. Gbogbo àwọn táyé mi nílò láti mọ fò, láti mọ gbé, láti mọ tànú ògo, ẹ lọ kọjá lọ sí gbogbo tó wà, ẹ bẹ̀ sí mú wọn kẹsì mọ dáná wá sọ́dọ̀ mi ní gbogbo ọ̀nà. Ayé mi kọ́ bẹ̀ sí fọdún ògo kí ìṣe síta inú gbogbo ẹnu rere. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àṣẹ ni èyí, kì í ṣàbà. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ọ̀yá, gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi àti gbé yìí kàlẹ́ látọwọ́ Ọlọ́run alààyè nítorí tèmi, àì láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múra ìwá fún mi, láti mọ mú kí ohun gbogbo tí ayé mi nílò kọ́mọ tèmi. Èyí mo pàṣẹ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì rẹ̀, bí wọ́n tó bá ti fi jẹ́ pé ní orúkọ Jésù kí gbogbo kọ́mọ wọlé, àì ní orúkọ Jésù Kristi, èyí tó gbé mi, tó ń gbé mi, tó ń sàn mí fún mi, tó sì gbé mi lóde. Ọ̀yá, mo pàṣẹ, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́, ẹ̀bẹ̀ kan láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, gbogbo bí kíbi tí àwọn ètò àti pé ẹ làbẹ́ kọjá lọ, ọ̀yá, ẹ̀bẹ̀ sí gbà àwọn jọ fún mi, sí ẹ̀kẹ́sì mọ́ kún ọ lé mi lọ́wọ́, ẹ̀bẹ̀ sí gbà àwọn jọ fún kẹsì mọ́ kún ọ lọ́wọ́. Ọ̀yá, gbogbo àwọn tí ayé mi nílò, gbogbo àwọn tí iṣẹ́ ìránṣẹ́ àtijọ́ mi nílò, àì láti mọ mú ayé mi tẹ̀síwájú, láti mọ mú iṣẹ́ ìránṣẹ́ mi tẹ̀síwájú. Ọ̀yá, ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ sí tọ̀ wọn lọ́sẹ̀. Ọ̀yá, ẹ̀bẹ̀ sí fi wọ́n mọ̀ láti mọ̀ kàn mí lára, ẹ̀bẹ̀ sí fi wọ́n láti mọ̀ kàn mí lára, ẹ̀bẹ̀ sí mọ̀ láti mọ̀ kàn mí lára, àì láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ mú ìyàwó fún mi, láti mọ mú ayé mi iṣẹ́ ìránṣẹ́ mi gbòòrò nínú ògo tó ga tó lógo jùlọ. Ibi ká gbọdọ̀ ṣe nìkan nínú wọn, ibi burúkú gbọdọ̀ ṣe nìkan, ògo kó sì bẹ̀ tí wọ́n ẹ̀yà iye gbogbo ẹ̀yà gàṣẹ́ ṣe mọ́ pàṣẹ fún yín ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kan mi, ẹ̀bẹ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kan mi láti mọ̀ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kan mi láti mọ̀ jíṣẹ́ tó pé ojúṣe yìí ní èyí, ẹ̀bẹ̀ kan mi láti mọ̀ àní àṣẹ ní kí sábà ní orúkọ tí Jésù rẹ̀ ṣe, nítorí pé orúkọ Jésù rẹ̀ ṣe orúkọ dàgbà tó gbèrú. Ẹ̀bẹ̀ kan mi láti mọ̀ jíṣẹ́ mi, bẹ́ẹ̀ ni orúkọ ṣe báyìí, ògo sì jẹ́ tọ́lọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò fẹ́ mẹni tó ń ṣe, mo sì ń gbà ọ̀wọ́ náà nímọ̀ràn.
Mọ́ wádìí ẹni tí ń ṣe, ẹni tí ń ṣe òun filẹ̀, ò nídìí rẹ̀. Kò sí kan tó bá mọ̀, kò sí tó fẹ́ fi ṣe, kò wúlò fún ọ tó bá mọ̀ gan. Mọ́ wádìí rẹ̀ títí láti gbàdúrà. Ohun tó ṣe pàtàkì fún, ohun tó ṣe pàtàkì fún mi, kémi kí n rógo mi. Orúkọ Jésù yìí, gẹ́gẹ́ bá a sì fi lélẹ̀ táwọn kan pè tí wọ́n rí ìyanu, èmi náà bí èmi ṣe pè mí náà gbọ́dọ̀ rí ìyanu. Ìwọ náà bó ṣe pè gbọ́dọ̀ rí ìyanu. Ṣùgbọ́n ìwọ tó bá pè ní ìka ènìyàn ẹni bí ni, kò sí bó ṣe fẹ́ pè, ò lè rí ìyanu kankan. Dípò ìyanu ayọ̀ ni, ogun tó ju ogun lọ yóò tún máa jà ó, nítorí pé kí ni òun fogun jà mí àbí òun fogun jà àwọn èèyàn fẹ́ kan. So kò wúlò fún ọ, nítorí pé kí ni ìwọ gangan fúnra rẹ, bí ẹnì kọ̀ọ̀kan bá ti ń pe orúkọ Jésù Kristi, ó ti wọnú wàhálà. Tó bá ronú pìwàdà tó sì padà sínú ogun ìjà ìyọnu mọ́, gbogbo àwọn tó dé, tó bá tú wọn sílẹ̀, tó bá tú wọn sílẹ̀, wo ọwọ́ jẹ̀gbọ́n ikú rẹ̀ lókùtà bẹ́ẹ̀ sì ní kéde báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta pẹ̀lú gbàgbọ́ ni kò fi ké o. Ẹni yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, kọ̀ọ̀kan mi, ibi yòówù kó wù kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n ohun kan tó kàn mí ni wípé kí ni ọ̀yá, ìwọ wo ni ìjọba onígbìmọ̀ wo ni nínú ròdùn sì ṣe rere mi, ìgbéga mi, tó yẹ pé ikú rẹ ní ó mú kémi wọnú ògo àti ṣe rere mi lọ. Ikú rẹ ní ó mú kí ìdàgbàsókè kó jẹ́ tèmi, kí gbogbo ìlépa mi tó ṣe pé ní kọ́bẹ̀ tẹ̀mí lọ, kọ́bẹ̀ kí n bẹ̀ sí ní bá wọn ni. Èmi ò dábàá, mọ́ pàṣẹ ni látàkókò yìí lọ. Mo pe orúkọ Jésù Kristi, àbẹ̀sí ní kéde ikú rẹ. Mo pe orúkọ Jésù Kristi, àní àbẹ̀sí ní kéde ikú rẹ. Mo pe orúkọ Jésù, ya bẹ̀rẹ̀ sí ní gbẹ ti gbogbo ti gbogbo ibi yòówù kó wù kó wà, àní orílẹ̀ yòówù kó wà, okọ̀ yòówù kó wù kó wà, àti wà ti gbogbo agbára rẹ. Nítorí pé kí ni àkókò yìí, orúkọ Jésù Kristi ó ní agbára. Orúkọ Jésù Kristi òun ni mo pè, orúkọ Jésù ló gbé mi ró. Èmi bọ́ọ̀lù mo ti ń ṣe ogun àti ìdààmú àti wàhálà àti òṣì ní orúkọ ti Jésù Kristi. Ìwọ wo ni, agbára wo ni, gbèwọ wo ni lọ́yọ̀ kó kú, lọ́yọ̀ kó sòfò, lọ́yọ̀ kó gbẹ dànù, kí gbogbo ìlépa àti ìdààmú ojoojúmọ́ pé ní kọ́ bẹ́ẹ̀ sì já sọ, kọ́ bẹ́ẹ̀ já sí fún yà kú dànù, ṣòfò dànù, gbẹ dànù, àdúrà rẹ̀ dànù ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Èmi ò fẹ́ bẹ̀rẹ̀ tó ń ṣe ìfẹ́ mọ bí tó ìfẹ́ mọ bó ló ṣe jẹ́, ṣùgbọ́n ìwọ wo ni, agbára wo ni, ìjọba wo ni, ìgbìmọ̀ ní ọ̀ àìlọ́yẹ kó kú dànù, yẹ kó sòfò dànù, yẹ kó padà nù, kí ìlérí ọjọ́ wáyé ti wá jí májèmú tó pé àì gbogbo àsọ̀rọ̀ tí gbogbo rẹ gbogbo ilé pàmò àì kọ́ bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, kọ́ bẹ̀ sí já sọ, kọ́ bẹ̀ já sẹ́yìn rẹ̀, kọ́ bẹ̀ já sẹ́yìn ní orúkọ Jésù. Mo pa àṣẹ mi ò dábàá, nítorí pé kí ni àní orúkọ Jésù Kristi òun ló gbé mi ró. Orúkọ Jésù Kristi òun ló borí gbogbo orúkọ. Orúkọ Jésù òun ló lágbára jùlọ. Orúkọ Jésù àní gbogbo kún wọlé ni. Àní orúkọ Jésù ní mo pe àní tí ayé mi sì ń tẹ̀síwájú nígbà gbogbo. Orúkọ Jésù àní ló mú mi yè, ló sì mú mi dára gbára, ló mú mi pọ̀ sí lágbára gbogbo. Ìjọ orúkọ Jésù ní orúkọ tí òun kòkò lè borí mọ́. Ìjẹ́ ní orúkọ Jésù mo pa àṣẹ ọ̀yà gbogbo yín pátá, ibi yòókù kò ya ikú òjijì ya ọbẹ̀ sì pa ọbẹ̀ sì pa ọba yìí. Àní orúkọ àbẹ̀sí kéde ikú rẹ̀ báyìí ní orúkọ Jésù Kristi. Àní orúkọ Jésù ẹ̀yà gbé dànù tí gbogbo tí gbogbo. Àní orúkọ Jésù ẹni yòówù kò jẹjẹrẹ yòókù ẹ̀mí kò àní gbé dànù tí gbogbo tí gbogbo. Nítorí pé ní tèmi ìdàrú àbíjọ ìdènà kò sí fún mi mọ́ láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ gbilẹ̀ ní ògo. Gbogbo rere pátá àní ọbẹ̀ sí wá sí mi ṣe báyìí. Gbogbo àsọtọ́ àti ìlérí ọjọ́ àní ayé ọbẹ̀ sí wá sí ṣe. Gbogbo ilẹ̀kùn gbogbo àní oṣù pátá ní orúkọ Jésù. Gbogbo àní ọ̀nà rere gbogbo àní ọ̀là fún ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ṣe bí ẹgbẹ́ òsì pè ní. Àní mo pe orúkọ Jésù, ìwọ ti kú, ẹ̀yà kú dànù ní orúkọ Jésù. Àní mo pe orúkọ Jésù, ìwọ ti gbígbẹ́, ẹ̀yà gbẹdà ní pátápátá. Àní ìwọ ti pọ́, ẹ̀yà parí lójú lójijì. Ẹ̀yà ìwọ ti pọ́, ẹ̀yà jẹ́ àtẹ̀pálẹ̀ àti sàwọn ẹni orúkọ Jésù. Àní mi ò fẹ́ mẹni tó ń ṣiṣẹ́ ìtò ṣe tó gẹ́, àní àkókò láti kú dànù. Ìwọ tẹ́ pé ikú rẹ, ìparun rẹ, gbígbẹ́ rẹ dànù, àní yóò mú kí àyè kó gbà mí, kí àyè kí mo jèrè orúkọ Jésù Kristi, àyè kí mo jèrè Ọlọ́run, àyè kí mo jèrè àdúrà, àyè kí mo jèrè kórè àjọ àdúrà, àyè láti kórè ikú òjijì. Mo porúkọ Jésù, ya mú ọkùnrin ayé. Mo porúkọ Jésù, ya gbẹdà tí gbogbo. Mo porúkọ Jésù Kristi, ya ìparun jù kó tètè. Mo porúkọ Jésù, ya jẹ́ àtẹ̀pá àti àtìgbẹ́ láti ẹsẹ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni orúkọ yìí wáyé àti gbogbo kó sì jẹ́ tọ́lọ́wọ́ rẹ̀ lẹ́yìn àti ní orúkọ tí Jésù Kristi ti Násárẹ́tì. A gbàdúrà ní orúkọ tí Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ tí Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní ògo, ìwọ ló ní ìyìn títí láéláé, mọ gbogbo lọ. Àti ilẹ̀ wa, ìwọ ló ń gbògo. Débítádé, ìwọ ló ń gbògo. Ẹ̀yà títí láéláé, ẹ̀yà mọ gbògo lọ. Ní orúkọ tí Jésù Kristi, mọ̀ sí kí ni o, mọ gbògo lọ. Ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ náà, ìmọ̀ rẹ àtúbọ̀ sọ̀rọ̀ àjù tẹ̀tẹ̀ wá lọ. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ tí Jésù Kristi, ní orúkọ tí Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi ayérayé, bàbá àgbàlagbà òye, ìwọ lọ́lọ́run ológo tó di ògo tó sì gba gbogbo ògo alátìlẹwà títí débi tí ó dé lónìí. Yàpọ̀ gba ògo lọ síwájú àtiwájú ṣe ní orúkọ ti Jésù. Yàpọ̀ gbògo lọ síwájú àtiwájú ṣe ní orúkọ Jésù. Yàpọ̀ jẹ́rà agbára síwájú àtiwájú ṣe ní orúkọ Jésù. Àtúmọ̀ fi wà láì bó ṣe fi hàn síwájú àtiwájú ní orúkọ Jésù. Iná mi mímọ́ àti ọba àtúmọ̀ sọ̀rọ̀ ibi sọ̀kalẹ̀ ògo ìkótó àwọn jẹ́ bóyá tirẹ̀ ní gbogbo ọ̀nà ìyẹn àti àwa táwa níbí ni o àti gbogbo àwọn tí wọ́n ń bọ́ káàkiri gómìnà ìgbèrè ayé ẹnì kọ̀ọ̀kan àtúmọ̀ orí ọwọ́ ìyànà agbára ìtàsíbóyà ṣe rí ọ ògo ìkótó mọ̀ jẹ́ bóyá ní orúkọ Jésù. Ọba súre sọ̀rọ̀ àtàgbà sọ̀rọ̀ ìṣẹ̀wẹ̀ àtúmọ̀ sọ ilé ìmọ̀tàgbà kalẹ̀ láti bọ̀ sọ láti bọ̀ kọ́ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àní orúkọ Jésù àkótó fà á nínú ìjà síwájú ìwọ bá tó ti ń gbògo bá yàtọ̀ bọ̀ gbògo lọ síwájú àti àtúmọ̀ jẹ́ ìwà síwájú àtúmọ̀ fi tó bẹ̀rẹ̀ fa ní orúkọ Jésù Kristi. Àìjẹ́ kó ògo kó tó máa jẹ́ bòjẹ́ tó ẹ̀sán lọ àtúmọ̀ fún aláìbòsẹ̀ ẹ̀jẹ̀ kó tó máa jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa kátó mọ̀ rí ìyanu àti gbígbá àti láti mọ̀ ní ẹ̀rí lógojọ́ lójoojúmọ́ lójoojúmọ́. Òṣìṣẹ́ bàbá tó pèsè ògo ní forúkọ èyí ní forúkọ mẹ́ta kan gbà ó pàṣẹ yìí. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣe fún orúkọ Jésù Kristi èyí tó mú ayé mi wọnú ògo tuntun, fún orúkọ Jésù tó gbé mi tó sàn mí fún rere, fún orúkọ Jésù tó ń sọ̀rọ̀ mi dayọ̀ ní gbogbo ọ̀nà. Nítorí pé ní orúkọ Jésù Kristi yìí ayé mi ò tún mọ ìdààmú àti ìfòòró àti ogun mọ́, ṣùgbọ́n èrè tó lógo tó ga jù ọbẹ̀ sì jẹ́ tèmi. Bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní jèrè ìrìn àjò mi pẹ̀lú ìwọ Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Mo bẹ̀rẹ̀ sí ní kọ́ àjò àdúrà ní orúkọ Jésù Kristi pẹ̀lú ìwọ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Èrè tó kù mí kú tẹ̀mí ọmọ jẹ́ láti mọ ìyàn, láti mọ gbórúkọ ẹ̀gá ìwọ Ọlọ́run bàbá ọmọ mẹ́ta lọ́kan ní orúkọ Jésù Kristi. Gba ọpẹ́ àti mi àdúrà ọpẹ́ dẹ̀dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ bàbá, gba ọpẹ́ àti yìn. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti yìn. O ṣé àtóbi jùlọ, gba ọpẹ́ àti yìn. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, mo gbórúkọ rẹ, mo fọpẹ́ àtàgò forúkọ rẹ wípé àní orúkọ ti Jésù Kristi ní Násárẹ́tì rẹ ayé mi wọnú ògo lọ ní orúkọ Jésù Kristi. Àní mo dẹ́ni gbàlà ní orúkọ Jésù Kristi. Ogun jíjà ayé mi ó dópin nínú iṣẹ́ ọ̀ṣọ́ṣọ́ ọjọ́ mi ní ẹ̀yà ní àwọn ọmọ mi. Àní ogun jíjà ó dópin pátá. Ọ̀yá gbogbo kò ṣe ó bẹ̀ sí ti ṣe fún ní orúkọ ti Jésù Kristi náà sì nípa agbára rẹ jẹ. Àní gbogbo tí mo lọ́jọ́ pé tí ọ̀pọ̀ mi àní ó bẹ̀ tẹ̀mí ní orúkọ Jésù pẹ̀lú ògo tó ká láì ní pé láì ní láìsí láìsí lámú kan ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ayé mi kò tó mọ̀ dáadáa àti dúró àti kẹrẹ láti mọ gbò láti mọ ògo ní orúkọ Jésù náà ti gbọ́ agbára àti àṣetò mi ògo ní forúkọ rẹ bàbá ọmọ ẹ̀mí mẹ́ta kan gba ọpẹ́ àti mi. Mo yin Ọlọ́run ayé, mo gbórúkọ Ọlọ́run àti ìjùlọ Olúwa fẹ́ gba ọpẹ́ Olúwa gba èmi gbégbé ga ní ọwọ́ títóbi ní àwọn ọmọ ìjọ ògo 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 ní forúkọ rẹ wípé ayé mi ọmọdé àmì kò nira máa ṣòṣì mọ́ ní orúkọ Jésù. Iṣẹ́ ìṣe ìjọba àríkò tó mọ̀dá àmì kò àti òṣì mọ́ ní orúkọ Jésù. Ayé àtàwọn obìnrin àríkò tó mọ̀dá àmì kò ní orúkọ Jésù nípa agbára àṣẹ rẹ ni o. Àìní orúkọ Jésù tó ṣe bí ojú náà ọwọ́ ọ̀tún agbára rẹ ìwọ ti fi dìbì lọ́wọ́ tún mọ́ o ti gbórí mi sókè nínú ògo tó àdìbò bẹ̀ ṣe gbogbo rẹ pípọ̀ jáde àsọtẹ́lẹ̀ pípọ̀ àdìgbò lẹ́jọ́ pé ọbẹ̀ sì wá ṣe pẹ̀lú ògo tó kájọ ní orúkọ Jésù. Òṣìṣẹ́ bàbá mi mọ́ ìyìn fún ọkọ̀ títí ìbí ọmọ yìí tí mo gbórúkọ rẹ fún dídára rẹ sí mi gbogbo ní orúkọ Jésù. Àdìfọ́ orúkọ Jésù Kristi tó pè mí tó ń gbè mí tó sàn mí fún rere nípa agbára àṣẹ jẹ́ pé èmi jẹ́ tó bẹ̀ sí ní kájọ àdúrà, mo jẹ́ tó bẹ̀ sí ní jèrè àdúrà, tó bẹ̀ sí jèrè ìrìn àjò mi pẹ̀lú Ọlọ́run aláṣẹ. Ògo ní forúkọ ní orúkọ sí Jésù Kristi gba ọpẹ́ àti mi ní forúkọ ní orúkọ Jésù gba ọpẹ́ mi títí ayé mọ̀ yọ̀ ní mọ̀ gbórúkọ rẹ bàbá ọmọ gba ọpẹ́ àti yìn. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, oh hallelujah, hallelujah, oh hallelujah, hallelujah sí bàbá lókè fóore ńlá tó ṣe láyé rẹ, tó ṣe láyé mi lórúkọ Jésù. Hallelujah, oh hallelujah, hallelujah, oh hallelujah, oh hallelujah sí bàbá lókè fóore ńlá tó ṣe láyé mi, tó ṣe láyé rẹ lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà. Mo sọ pé kábíyèsí rẹ ọba àwọn ọba, gba ọpẹ́ àti ìyìn wa fún títóbi àtàgbára lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa, fún iṣẹ́ àṣepé gbanú ayé ẹnìkọ̀ọ̀kan, pàápàá jọ fún orúkọ Jésù Kristi èyí tá à ń pè, èyí tó sì ń sàn wá, tó ń jẹ́ wa, àyè tó sì ń gbé wa, tó sì ń sọ̀rọ̀ wa dayọ̀, tó mú ayé ẹnìkọ̀ọ̀kan wa kó mọ bọ́ọ̀nù nínú ogun ìdààmú àti wàhálà, káyọ̀ kó sì mọ tẹ̀síwájú fún rere ní gbogbo ọ̀nà. Èyí tó yẹ pé kí ni gbogbo tí iṣẹ́ agbára ayọ̀nà àti nira ayọ̀nara ayé ẹnìkọ̀ọ̀kan àbí iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa, ó dohun àtẹ̀pá, ó dohun àtẹ̀gbé, ó dohun àlòlú. Ògo ni fún orúkọ rẹ mímọ́ mímọ́, gba ọpẹ́ àti títí ayé lè bí ọmọ ìsìnmọ̀ gbórúkọ rẹ ga fún títóbi àti agbára rẹ lórí ayé àwa táwa níbí ni àti gbogbo àti wọn gbọ́ àti wọn wà. Òṣìṣẹ́ àwímọ̀yẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan yín, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, fún ìfẹ́ ńlá tó ga tó lógo jùlọ èyí tẹ̀ fi hàn nígbà gbogbo Láti mọ darapọ̀ mọ́ wa nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, láti mọ képe Ọlọ́run, láti mọ gbọ́rọ̀ rẹ̀, láti mọ mọ ìfẹ́ rẹ̀, àti láti mọ gbàdúrà papọ̀, láti mọ yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Pàápàá jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan yín, èyí fún rírántí tí ẹ rántí mi nígbà gbogbo láti mọ gbàdúrà fún mi fún ìdàgbàsókè àti tẹ̀síwájú rere àní iṣẹ́ ìránṣẹ́ yìí àti ayé tèmi gangan àti iṣẹ́ tèmi gangan pàápàá, láti mú kí ayé mi kó tó mọ pọ̀ sí, kó tó mọ gbilẹ̀ sínú ògo, láti mọ̀ mú kí nǹkan yìí kó di nǹkan tí ó di tèmi, ẹrù èmi nìkan. Ìyẹn pé kí ni Ọlọ́run fi títóbi agbára hàn, Ọlọ́run ò dá mi dá. Mo mọ rírì rere títóbi àtagbára Ọlọ́run nínú ayé yín fún àwọn ìrànlọ́wọ́ yìí tẹ̀ ń ṣe fún mi nígbà gbogbo. Ògo ni fún wa lókè ọ̀run. Lẹ́ẹ̀kan sí, mo súre, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó bẹ̀rẹ̀ sí gbé ẹnìkọ̀ọ̀kan yín ga. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín dayọ̀. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó bẹ̀rẹ̀ sí láàánú ògo àti ire fún ẹnìkọ̀ọ̀kan yín. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó bẹ̀rẹ̀ sí fi yín lọ́kàn balẹ̀. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo tó jẹ́ ogun àti ṣùgbọ́n ayé yín ni ó bẹ̀rẹ̀ sí gbé wọn pátá. Orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni ó sọ ìdí àpáta àti ìdìgbòlù àti ní àtàjọ rírun, kò tún sí ogun kàtàgbára kankan èyí tó bá tún fara hàn wípé òun fẹ́ yọ yín àbí fún gbógun tì àbí ohunkóhun ti ṣe tẹ yín lójijì, àparun láì sí àánú. Ogun ọ̀run yóò sì máa jà fún yín ní orúkọ Jésù Kristi. Ní gbogbo náà, orúkọ Jésù yóò máa pè yín. Ọlọ́run ògo, Ọlọ́run yìí yóò sì máa yin ẹ̀ lógo nígbà gbogbo nínú ayé yín. So mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín, mo mọ̀ lóore ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ṣùgbọ́n èyàn sọ pé kẹ́ mọ́ gbàdúrà, túbọ̀ tẹ̀síwájú o láti mọ fàdúrà ràn mí lọ́wọ́, ìtorí wípé kíni, èmi kò lè dá ṣe, èmi kò lè dá ṣe, àyàfi bí ó bá ràn mí lọ́wọ́, àyàfi bí ó bá tì mí lẹ́yìn. Èmi kò lè dá ṣe, kò sí tí mo dá ṣe láì ṣe Ọlọ́run, láìsí Jésù, láì sí Ẹ̀mí Mímọ́. So mo ní ìdádúrà yín àti ìrànlọ́wọ́ yín, nítorí wípé kíni, nípasẹ̀ yìí ni mo tún lè mọ̀ pé kíni, mo tún lè mọ̀ tẹ̀síwájú nínú agbára Ọlọ́run tí sì mọ̀ borí gbogbo tí ń ṣe ogun èṣù àti Sátánì kérékéré rẹ̀, nítorí pé kíni, inú Sátánì kò fìgbà kan dùn sí gbogbo kan, pàápàá jùlọ nítorí ìyìn àtọ́pẹ́ kí wá ṣe nítorí tèmi nìkan, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan jẹ́ pé nípasẹ̀ ètò yìí, àwọn náà wọ́n ṣe kíni, wọ́n ríra wọn yẹnu rẹ̀. Inú Sátánì kì í dùn sí irú kan báyìí. So mo nídìí ọ̀pọ̀lọpọ̀ àdúrà yín. Ẹ mọ̀ sì jẹ́ kí ó so yín, ẹ mọ̀ jẹ́ kó rẹ̀ yín láti mọ rántí mi nínú àdúrà. Bẹ́ẹ̀ ni àwọn ọmọràn tẹ bá sì ní náà, àyè ṣí sílẹ̀ fún mọ̀ràn. Mo nídìí ìrànmọ́ yín láti mọ mú ìtẹ̀síwájú rere kó lè bá bá ètò yìí, kó ògo kó sì mọ jẹ́ tọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lè Ọlọ́run nínú àánú ẹ̀ yóò sì mọ rántí yín sí rere nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo tó ń bẹ̀ yín wípé ẹ má bínú sí mi pẹ̀lú, ó ṣeé ṣe bóyá kẹ́ mọ́ rí kí àwọn ohun yẹn kọ́ mọ́ sí bákan níbi kankan, àbí kẹ́ mọ́ rí pé àwọn ohun kan kọ́ mọ́ sọnù, kì í ṣẹjọ́ mi. Gẹ́gẹ́ bí mo ti sọ, àwọn irinṣẹ́ yẹn kan ń bẹ tí wọ́n ti sọ sílẹ̀. So mo sì ń manage rẹ̀ lọ́wọ́ ni kúkúrú èdè, kì í ṣe pé kí ni mo manage ni àwọn irinṣẹ́ ti sọ sílẹ̀. Àwọn irinṣẹ́ kan bẹ tí wọ́n ti sọ sílẹ̀. Kò sí nǹkan tí mo lè ṣe sí ju pé kí ni, kí n ra tuntun mi. Kò sí wípé àtúnṣe níbẹ̀, kí n ra tuntun ni. So àǹfààní àti ra tuntun kò sí yọ. Ara ìdí tí mo sọ pé kí ni, ẹ mọ rántí mi nínú àdúrà tó pé Ọlọ́run tó sọ wípé máa ń so, ó ní agbára, ó ní okun láti pèsè. So Ọlọ́run ló mọ̀ bó ni gbogbo nǹkan wọ̀nyí yóò sì jẹ́ rírà, tó jẹ́ pé kí ni, àwọn kò sì mọ bí bó ṣe kó rí ju bí ó ṣe rí lọ, nítorí pé ó yẹ kó ìran fún ètò yìí ó ga gidi gan, ṣùgbọ́n àwọn irinṣẹ́ tí ó pè ló jẹ́ kó ká sì mọ manage báyìí. So Ọlọ́run sì ní agbára àtokun láti pèsè owó, láti ra gbogbo irinṣẹ́ yẹn, láti pèsè àwọn irinṣẹ́ yẹn gangan, nítorí pé èyí tá a sì lò lọ́wọ́, agbára rẹ̀ ni òun náà ló ṣe. So ìdí mo sọ pé kí ni, mo nídìí ìrànlọ́wọ́ yìí nínú àdúrà gidi gan, kọ́lọ́n kó ṣe kí ni, kó gbé ìrànlọ́wọ́ dìde, kó sì jẹ́rìí ara rẹ̀ láti mú kí gbogbo nǹkan wọ̀nyí kó tún lè mọ ní ìtẹ̀síwájú, kó tún lè mọ rí bó ṣe yẹ kó rí, pàápàá jùlọ láti mú kí ìmọ̀ Sátánì àtàrí kérékèrè kó mọ dasán lójoojúmọ́, nítorí pé Sátánì kò sinmi láti mọ gbógun, láti mọ dìtẹ̀ nígbà gbogbo. Ètò tó wá ṣe pàtàkì rẹ̀ jùlọ, òun náà ní ìjọba Ọlọ́run àti èmi àti ẹ̀yin. Ìjọba ọ̀run kò gbọ́dọ̀ bọ́ sọ́nà. Ìwọ tó ti gba Kristi ní Olúwa tó gbàlà rẹ̀, ìṣẹ́jú kan sí kejì lè pẹ́, gba Kristi ní Olúwa tó gbàlà rẹ̀, ọ̀la lè pẹ́ jù, wákàtí kan sísìn ó lè pẹ́ jù. So tètè gba Kristi ní Olúwa tó gbàlà rẹ̀. Tó bá ti wá gbà tán, wo darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run, ibi tí gbé kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní òtítọ́ àti òdodo láì sinmi àti láìsàárẹ̀, ibi tí gbé gbàdúrà lójú méjèèjì láì sinmi láìsàárẹ̀ nínú òtítọ́ àti òdodo, kó sì darapọ̀ mọ́ wọn. Èyí yóò ràn lọ́wọ́ láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí Ọlọ́run. Number one, èyí yóò ràn lọ́wọ́ láti lè kún fún ẹ̀mí mímọ́ àtagbára ọ̀tun àti wá lọ. Number two, èyí yóò ràn lọ́wọ́ láti lè mọ kí ni ìdí abájọ tọ́lọ́run fi dán sínú ayé àti ẹ̀bùn tọ́lọ́run gbìn sínú ayé rẹ̀ tó gbọ́dọ̀ lò láti fi jèrè ọkàn àwọn ènìyàn Fún ògo àti ìlógo Ọlọ́run alààyè, àwọn tọ́nà ti torí wọn dá ọ sínú ayé rẹ̀ kó lè bá àrísí ayọ̀ jẹ́ fún wọn. Nítorí wọ́n dàbí rẹ̀ ní pé kí ní ọ̀rọ̀ lọ́wọ́ láti lè mọ jàjàyè lójoojúmọ́, ìjẹ́ pé ní ìkẹyìn wàá rábọ̀ rere jẹ́ níwájú Ọlọ́run. Tọ́lọ́ sọ pé káàbọ̀ mọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀. Sátánì tí ń tọ̀ lójoojúmọ́ yẹn, kọjú ìjà sí i, nítorí pé kò ní dẹ́kun àti mọ̀tọ̀, nítorí pé èrò títí ẹ̀, ìpinnu kan tó ní ni láti mú kí gbogbo èèyàn kó ṣègbè gẹ́gẹ́ bí òun ti ṣègbè. Ìdáná lọ́fà jẹ́ pé fi mọ́ gbógun ti gbogbo tọ́jọ́ mọ́ bí ìyìn, ó sì ti mọ̀fọ́. Ọfẹ́ ọkọ̀ olórí burúkú Sátánì àti gbogbo àwọn ìjọba wọn yẹn, kí iná àárà tó yóò tún jó wọn run. Aláàdì tí mo fi ní ìdádúrà yín lọ́pọ̀lọpọ̀ nìyẹn o. Gbogbo gbà àwọn oṣù ọjọ́ bíi mi kì í mú ayọ̀ wá, ìmọ̀ mú nǹkan bí ìbànújẹ́ kí ìbànújẹ́, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ọ̀bẹ báńdì àtòun àti gbogbo ìgbìmọ̀ rẹ̀ wọ́n ó jóná teruteru ni nínú ayọ̀ tó ga tó lógo jùlọ àti ayọ̀ ọjọ́ bí mi ti tọdún yìí. Bẹ́ẹ̀ ni yóò sì mọ rí nígbà gbogbo. So mo ní ìdí àrànlọ́wọ́ nínú àdúrà. Gbogbo ọ̀nà Sátánì gbọ́dọ̀ sí ẹ má gbé kan lóòótọ́ ayọ̀ àti ìdìmọ̀ fi mọ́ yìn, ṣùgbọ́n ẹ máa mú ọgbẹ́ ọkàn wá, ẹ máa fọ́ kẹ̀kẹ́ sùn lọ́tẹ̀ yìí. Mọ̀ pé kò lè ṣe tó pé ara rẹ̀ ní ìtòsí láti ilẹ̀ wáyọ̀, ó sì ti mọ̀fọ́ pátápátá nínú ìparí oṣù kẹwàá sí oṣù kọkànlá ara rẹ̀ náà ni. So má ṣe gbóhùn kóhun kan láyè láti mọ ọkùnrin ìjọba Ọlọ́run títí yí padà kúrò lọ́dọ̀ Sátánì. Dójújà kọ yọ̀ọ́sà olórí burúkú ni, ọmọ àlè ni, ọmọ àlè burúkú yẹn yẹn ni, ẹran gbẹ pátápátá ni, ẹni gbẹkun ni. So kọjá sí ó rí pé yọ̀ọ́sà kọ́ wáyé padà sọ́dọ̀ Ọlọ́run. So àti àwa náà tàtúpà ti gba Kristu lówà tó ti pẹ́ sí lóòótọ́ àti tún wà lójú ọ̀nà tọlọ́run yẹn, ẹ jẹ́ ká mọ ìyẹra wa wò lóòrèdóòrè. Ìwọ tó bá ti kíyèsí pé o ti kù níbi kan ti ṣàtúnṣe. So ìdí tó jẹ́ pé àdúrà yìí fi ṣe pàtàkì láti mọ̀ gbà Ọlọ́run sí mi níyè, jẹ́ kí n mọ ibi tí mo kù sí, kó sì ràn mí láti lè ṣàtúnṣe. Agbára tó kù tí mo láti lè ṣàtúnṣe gbé wọ̀ mí lójijì, ìjọba ọ̀rọ̀ gbọ́dọ̀ bọ̀ sán mi lọ́wọ́. Èyí ṣe pàtàkì fún ẹnì kọ̀ọ̀kan wa láti mọ̀ gbà. Àti ìwọ tó ti gba Kristu lójú pẹ́ ni o, àti ìwọ tó ṣẹ̀ ń gbà ni o, mọ̀ gba ilé, ó ṣe pàtàkì ní orúkọ Jésù Kristi. Ẹnì kọ̀ọ̀kan wa, ìjọba ọ̀run kò ní bọ́ sọ́nù mọ́ wa. Ọlọ́run àti Jésù Kristi àìmọ̀ wọ́n sì mọ ìjókòó àtàgbára fún ẹnì kọ̀ọ̀kan wa láì àti láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Àwọn wọ̀nyí wọ́n tọ̀ Jésù wá, yà afọ́jú méjì yìí. Wọ́n ké pe Jésù Kristi, Jésù dá wọn lóhùn. Ó sọ wípé tí wọ́n gbàgbọ́, wọ́n sì gbàgbọ́, wọ́n sì kú wọn dá. Bẹ́ẹ̀ ni, nítorí pé èmi àti àgbà orúkọ Jésù Kristi, bá ti gba Jésù Kristi, àti gbọ́rọ̀ rẹ̀, àti gbọ́ Ọlọ́run gbọ́. Ọ̀yá, àní bá a ṣe ké pe orúkọ Jésù Kristi, gbogbo tí sogun ayé wa, ó ṣe pápátá. Gbogbo tí ń ṣàmọ́ nínú ayé nǹkan, nínú iṣẹ́ ìṣòjọ́ nìkan wa, ó di mímọ́ pápátá. Ayé nǹkan bẹ̀rẹ̀ sí wọnú ògo, àwọn onú èrè lọ pátá ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Àti ẹ̀yin àti èmi, ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wà ní igun mẹ́rin àgbáyé ayé, gẹ́gẹ́ bí Jésù nawọ́ rẹ̀ sí àwọn afọ́jú méjì ní tó sọ pé kí ni ìgbà kórí fún gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wọn, ó nawọ́ ọ̀tún wa agbára ìsúná ayé ẹnì kọ̀ọ̀kan wa náà. Ọ̀yá, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ wa, àyè tó pa gbàgbọ́ àti gbọ́rọ̀ rẹ̀ gbọ́, ayé wa gba ìyanu ayọ̀, ayé wa gba ìgbéga ayọ̀, ìṣeré gba gbogbo bẹ̀rẹ̀ ní ayé wa. Orúkọ Jésù Kristi, ọ̀yá, ọgbà ìwàrà pàpàtà, kó ló gbó tí ì ṣìdàmú, ọgbà iṣẹ́ pàpàtà, kó ló gbó tí ì ṣìdàmú àtògo ìṣìjìbẹ̀ jẹ́ ìtọ́lọ́run pàpàtà. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Gẹ́gẹ́ bí àwọn afọ́jú wọ̀nyí, lẹ́yìn ìgbà tí wọ́n ké pe Jésù, Jésù sì dá wọn lóhùn tán, wọ́n wọnú ẹ̀rí tó lógo tó ga jùlọ. Ọ̀rọ̀ ó já sọpẹ́, já sọpẹ́, ó já sí ìyìn, gbogbo ẹ̀ sì bẹ̀rẹ̀ sí rí, wọ́n sì bẹ̀rẹ̀ sí bá wọn yọ̀. Látàkókò lọ, àti ẹ̀yin àti èmi káàkiri mẹ́rin ibikíbi yóò kálẹ̀ wá. Orúkọ Jésù Kristi ó gbé wa, ó gbé wa. Bá a ṣe pé orúkọ Jésù Kristi, àwọnú ògo àti ìṣeré gbéga wa lọ, àwọnú ìbùkún wa lọ. Gbogbo rere ọjọ́ pípẹ́ ní àyíntà ń lé ní ọbẹ̀ sí tó wa lọ́wọ́, àní àbẹ̀rẹ̀ síta nínú ògo, ìdààmú ìfòòró kò tún fẹ́ nìkankan wa. Àjẹni tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbúrò wa, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní rí wa, àti wọ́n sì mọ yìn wa lógo wípé aṣoríire, agbàgbéga, wípé àrí ìyanu Ọlọ́run wa láyé. Orúkọ Jésù tá à ń pè, ọ̀yá, ní ọ̀tọ̀ tí ọbẹ̀ sì ní gbé wa, ọbẹ̀ sì ní pé wa, ọbẹ̀ sì sàn wá fún rere, ọbẹ̀ sì mú wa pọ̀ ní oríire wa gbogbo nínú ògo, ọbẹ̀ sì mú wa tayọ. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta ní ọ̀kan, àtàwọn táwa níbí ni o, àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà, á dá gbogbo padà tó dọ̀rẹ́ gba ọpẹ́ àti ìyìn títí láì láwọn ọmọ yìí láwọn gbòòrò fún dára sí wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, Oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lògo jù ní ayé wa ní gbogbo ọ̀nà. Ilẹ̀kùn rere, ilẹ̀kùn ògo ní orúkọ Jésù Kristi ó ṣí fún wa ní orúkọ Jésù, kì yóò tún tì mọ́. Ẹnikẹ́ni tó bá wá dán fẹ́ pòun fẹ́ tilẹ̀ òkòkò ọ̀gbìn lẹ́gbẹ̀gà àbí ọ̀nà rere ó fẹ́ dì mọ́ wa látàkókò lọ, ikú òmùkú láyé látàkókò lọ, ọgbẹ́ ti gbogbo tí o látàkókò lọ, ó di àtẹ̀padà àtẹ̀sà àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ẹnì kọ̀ọ̀kan wa abẹ̀sí tí ní ògo bọ́dọ̀gùn nígbà gbogbo àjọ àti wa lọ tó bẹ̀ jẹ́ pé ìròyìn kò ní tàfojúbà nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́, yóò sì mọ jẹ́ tọ́lọ́ láì àti láláì ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run kò wá ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ọjọ́ òní a ó mọ̀ sí rere, ìrìn àjò ọ̀ṣẹ́ a ó mọ̀ sí rere ní gbogbo gbà. Ọjọ́ kọ̀ọ̀kan yóò mọ̀ pé wá fún rere, oṣù gbogbo amòfilẹ̀ ayọ̀ tó lógo jùlọ ni. Ògo sì jẹ́ tọ́lọ́, yóò sì mọ̀ jẹ́ tọ́lọ́ láì àti láláì. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.